Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, tí wọ́n sọ̀rọ̀ lọ́nà. Tí wọ́n sọ̀rọ̀ lọ́nà.
Wo, ẹ lè wọlé ń bí, ẹ lè wọlé ń bí. Ẹ̀yin báwo?
A ṣe lè wọlé? Kí ló dé tẹ̀ ń drag mọ́ wa lọ́wọ́?
Mo sọ fún yín à.
Ṣé àmọ́ bíi tá à ń bọ̀?
Fóònù yín bẹ́ẹ̀ jẹ́ kí n wò yẹn, ẹ ti dáràn. Ẹ lè wọlé, ẹ lè wọlé ń bí. Ó yá, ó yá, ẹ máa wọlé kí n
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Àgbàlagbà dẹ̀ ni máa change ẹ̀ fún yín o.
Ẹ change fún mi. À, èmi dán wẹ̀rẹ̀.
Bàbá, kí ló dé ṣe báyìí? Ẹ lè respect ó dèjì yín. Nonsense.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Anna fẹ́ wọlé síbí báyìí. Wọ́n náà lè wọlé.
Ẹ lè wọlé.
Imagine.
Fún kí ni?
Ó tún ẹ mọ̀ kó tó tẹ̀ tí wọ́n á bí mi nínú jù tó upset mi. Ó wá sọ pé ẹ àwọn ní láti check phone wa. Ṣọlọ́pàá ṣé ìjọlọ́pàá ni?
By the grace of Almighty God, I am the personal manager in this hotel, the supervisor because of my activities. Wọ́n dẹ̀ mọ̀ pé mo mọṣẹ́ mi. This is the fifth hotel tí mo máa manage ní oṣù yìí. Kí ni reason kan ṣe kán sack mi? Wà wọ́n pa mi lára mú, mo ní láti fi bẹ́lẹ̀. I can't just come my reputation. Mo ti bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn Aliyu Gafar láti ìgbà tí mo ti ń ṣe, I can't mess it up. So that's my profiling. Now, protocol táwọn ṣe yẹ, bó ṣe kó rí nìyẹn, but you did it in a wrong way. Checking their phone, it is a Sacalius abaculum abeculum comabilia asinta.
Tell him.
Wọ́n lè sue yín fún intrusion of fee.
Yes.
Ọlọ́run ọba gbọ́, ẹ ti kọjá yìí.
O lè ti gbọ́ yẹn.
You don't intrude on their capabilities poverty. Now, n tẹ́ ṣe dá, but in a wrong way.
Way.
So now, Ẹ mi ò fẹ́ gbọ́ kankan.
Ẹ sà. Ẹ sà.
Màá bínú.
Ẹ gbọ́ nǹkan kan sà.
Tí n bá, okay, I'm listening to you.
Ẹ gbọ́ nǹkan kan sà.
Yes, let's go.
Tó bá dijọ́ mi, ẹ máa wò mí dáadáa. Ẹ rírú mi ni, ẹ rí pàǹpà, ẹ rí pàǹpà.
Bàbá.
Ẹ ṣọ́ra yín o.
Bàbá.
Ẹ ṣọ́ra yín o.
Bàbá, ẹ ní sùúrù, àwa là ń fún yín lóúnjẹ.
Ẹ̀yin kọ́.
Àwa ni.
Ẹ wà nú àwọn tó ń fún wọn lóúnjẹ ni.
Owó wa náà náà.
Ta ni?
Owó yín kọ́ sórí ẹ̀yin náà, àwa náà fún yín ní service. Ẹ yé máa sọ̀rọ̀ orí burúkú yẹn mọ́. Mo lè change Ẹ má máa sọ̀rọ̀ orí ẹ̀,
Máa yóò gbádùn o, ẹ ní láti
Fi bàbá
mo correct wọ́n yé sọ̀rọ̀ pé àwọn ẹ̀yin lẹ fún wọn lóúnjẹ.
Ẹ má bínú, àti gbọ́.
Ẹ̀yin wo lẹ fún wọn lóúnjẹ?
Àwa náà ní wèrè o.
Sẹ́yìn lẹ bọ́ wọn dàgbà ni.
Ẹ wo.
A ní wèrè ó lélẹ̀.
Fóònù wa ni.
All right, all right.
A ní wèrè.
You are welcome. We are sorry about that.
A dẹ̀ ń wò yín bíbà. Ẹ máa rí nǹkan tó ju yín
Bàbá.
Ẹ̀yin náà máa mà.
Bàbá, tí bá padà wá sí ibà tí bá rí yín.
Mo dá ọmọ.
Ẹ wo bí.
Mo wojú ẹ o.
Ẹ máa bá àǹtí burúkú tó ń wọ yẹ́lò yẹn sọ̀rọ̀. Wọn ò ṣe bá ní wọn lè.
Òun náà
Máa ń go lọ́rọ̀ rẹ lẹ́nu, máa ń go lọ́rọ̀ rẹ lẹ́nu.
Òun ní láti
Ẹ lọ́rọ̀ rẹ lẹ́nu, ẹ mọ̀ bá ṣe àpò èèyàn.
Wá ń bí.
Bàbá, tẹ bá fọwọ́ kàn mí, tẹ bá wọnú mi, máa wọnú yín o.
Mo bá wọnú ẹ, ò lè lò ṣẹ́jú 2 o. Tí n bá wọnú ẹ, ò lè lò ṣẹ́jú 2.
Báyìí.
Má pa ẹ ní.
Bàbá yìí, ibi tá a ti ń ṣe la ti ń jẹ. Àwọn ọmọ pópó tó yẹ kí èèyàn máa fọ́ bí ẹyin. Pó pó pó, ẹ kàn ń destabilize wọn.
Ọlọ́run má jẹ́, mi ò lè fọ́rọ̀ eléyìí. Èmi.
Ta ló fẹ́ wá fọ́ fún?
Ẹ̀yà mọ́rí àwàlẹ̀ irú ẹ̀ lé ní wà fọ́ fún. Àwọn ẹ̀yà dáadáa.
Fún yín plug ìyá gbọ́n kan.
Challenge accepted. Challenge accepted.
Perfect decorum. No problem.
Èmi jẹjẹ kújẹ ní ò jẹ́ ń sanra.
Ẹ̀yin tèmi, báwo ni ṣe wà? Hangout làwa ṣe. Hangout.
Bọ̀ ṣé owó ò mọ nǹkan tó ń ṣe ni àbí kí ló ń ṣẹlẹ̀ gangan?
Sir, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹni tẹ́ ní kí n pè náà ni mò ń pè sí, wọ́n ń bọ̀ sí.
Sùúrù tí mi lè ṣe gangan ló ń sọ yìí. Báwo ni máa kí ní sùúrù? Mo wá síbí, mo fẹ́ rest. Wàhálà yẹn ti pọ̀jù fún mi. Now, kí ló ṣẹlẹ̀? Wọ́n lọ fi ẹ́ síbi ò mọ́ṣẹ́. Why?
Hello ma, wọ́n ń dúró ń bíbá yẹn, níṣẹ́ ni wọ́n ń pariwo ń bíbá yẹn ní ẹ dáhùn ma.
Are you silly?
Yes, ma'am.
Are you high? Ta ló ń pariwo?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ṣé mo pariwo báyìí?
Ẹ má bínú, sorry, sorry sir.
Irọ́, mo ti gbé lọ́ọ̀dù ló jẹ́ kí n máa pariwo.
Ah.
Ó dàbọ̀ mọ nǹkan tó ń ṣe. Ó rẹ̀ gan-an.
Má bínú sir, àwọn náà dàbá yìí.
How to see your manager?
Good afternoon, sir.
Afternoon.
Ma.
What's the problem?
No, ọmọ yìí gangan ni problem. Ọmọ ìbò ti wà yìí, problem gidi ni. Ẹ ní láti ṣe àwọn nǹkan kan fún un. Ẹ̀yin náà ẹ rí, ó dàbí under age. Ó jókòó sí bíbáyìí. Ó bá mi sọ̀rọ̀, èmi ó dẹ̀ rí mi. High Chief Ogbuefi Eze Gburugburu Saka one. Ó ń bá mi sọ̀rọ̀ nígbà tó ń bá ọmọ jẹ́ ní òsínmi.
Kí ló dé tó attend sí wọn náà?
Ma, wọ́n dé bíbá yìí.
Don't say anything. If you say anything, I will use against you in the court of slap. Màá gbá etí ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Sir, nígbà tí mo dé bíbá tí mo béèrè ọ̀rọ̀, ẹ̀yin lẹ ṣàlàyé, mo dẹ̀ ti gbọ́ ti yín, ẹ jẹ́ kí n gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ náà.
Ó máa rope mi, mi dẹ̀ fẹ́. Ó máa rope. Ọmọ burúkú ni ẹ kàn ń wò rẹ̀. Bí mo ṣe ń wò yìí, ó máa mọ ẹjọ́ rò, ẹnu ẹ̀ ti fẹ́lẹ́ jù. Náà ibi tí mo ti ń bọ̀ jìnnà, padà ṣe ń dé bí mo fẹ́ rest, mo need room. Fún mi ní room, ó ń bá mi sọ nonsense. Kí ló fà?
Chief, ẹ ní sùúrù, ẹ máa ní sùúrù o.
Nǹkan tí mi lè ṣe lẹ́ ń sọ yẹn. Báwo ni mo ṣe máa ṣe wàhálà dìtẹ̀ máa ní kí n máa ní sùúrù fún kí ni?
Rest náà lẹ nídìí, tẹ bá ṣe wàhálà lọ, bẹ́ẹ̀ la ṣe wà ń bí.
Tí bá ti wọnú yàrá mi, máa rest. Mo nídìí, mo fẹ́ gba room. Èló ni room yìí?
Sir, The room is
Ǹbẹ̀ mo fẹ́ járò ẹ̀ ni o, mo fẹ́ já irọ́ tó pa. Èló ni room yẹn?
₦40,000 ní rẹ̀.
40,000?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ gbọ́ mi clearly, ẹ gbọ́ mi tàbí kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Kí ṣe pé mo fẹ́ rest in peace o, just to rest. Èló ni jálẹ̀jálẹ̀?
Sir, ₦40,000 ni and discount rate ní ₦40,000.
Ẹ jọ, Ìkòròdú ni mò ń gbé, mo mọ̀ bẹ̀ dáadáa. Room and parlour, ṣé gbogbo lẹ fẹ́ sọ ni o? Àgùrá gbẹ̀rígbẹ̀ tó bá fẹ́ gba room and parlour kò tó bẹ́yẹn ní oṣù ọjọ́ kan pé máa kọ́ sùn mọ́jú ẹ̀dẹ̀ fẹ́ gba 40,000 ọlọ́mi. Ṣé ẹ fẹ́ fògùn gbowó lọ́wọ́ mi ni?
Chief, ibi ò kí ń ṣe Ìkòròdú, hòtẹ́ẹ̀lì ní bí èdè rere àyíkẹ́ tó wọlé síbí and èdè rí gbogbo àwọn facilities tá a ní.
I don't want facility. I'm facility, whatever you call it. I don't want anything. Hello, mo fẹ́ sùn, nǹkan tí mo gbọ́ nìyẹn. Mi gbọ́ anything mímọ́.
Bàbá.
Now, ohun tí màá sọ rèé, mo ní the discount torí àpọ̀. Tẹ́ bá máa fún mi ní room yẹn, ẹ má fi mi síbi táwọn gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa wà tó máa máa pariwo nǹkan kan. Mi fẹ́ gbẹ generator, mi dẹ̀ fẹ́ bí side àwọn ajá yẹn tó bá máa jẹ wáw wáw téèyàn ní níbi sùn. I need privacy, mo need the privacy, so màá fún yín ní ₦15,000, ẹ lọ fún mi.
Ẹ sà, kò lè work, kò lè possible.
Ó máa possible.
Chief, mo ní kò lè possible.
Kí ni reason tí o fi lè possible?
Kò lè possible nítorí pé 40,000 tá a ti fún yín tẹ̀tẹ̀lẹ̀ yẹn, discount rate ni. Ok, 15,000 tẹ́ wá gbé lọ yẹn, ṣé owó gúgúrú ni àbí owó ẹ̀pà àbówó kí ni ká pè é? Hotel ní bí, for crying out loud.
Ok, ó mọ̀ mí dáadáa. Mi ń ṣe ní yẹ̀yẹ́ o, ọ̀rọ̀ owó òsì mi. High Chief Oguneve Ese Gburugburu Sakawa, gbogbo àwọn tó rí tó wá sanga ọ̀tẹ̀, èmi lọ̀gá wọn, èmi lọ̀gá wọn.
High Chief.
Now, bóyá 1,000 ló máa fi systematically yọ lórí gbogbo wọn. I don't want to know. I want to collect a room ₦15,000.
High Chief.
Yeah?
Ese gburugburu àbí kílẹ̀ àbí gbaragbara?
Ese gburugburu.
Láì ṣe gbẹ gburu.
Máa insult oyè mi.
Mi ò yín sọ́ọ̀tì yín o, because ẹ̀yin lẹ tí nǹkan tẹ ẹ ti ń pò bí èmi mi ṣèyàn tó ń sọ̀rọ̀ púpọ̀ bọ́ ẹ ti ń pò mí fún pọ̀. Ṣé ní gbogbo àwọn tẹ dárúkọ, tẹ sọ pé ẹjọ́ wá kinní kan kinní kan, pé ẹ̀yin lẹ ń ṣọ̀gá wọn yẹn, àwọn ọmọ tó wà mí báyìí, wọ́n tún fi change lẹ̀ fún wọn ni.
Okay, wọ́n ṣe keep the change.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ nice ni.
Ó wá yà mí lẹ́nu tẹ́lẹ̀ chief tẹ kó lẹ̀kẹ̀ sọ́rùn, tẹ wá dé bíbáyìí tẹ́lẹ̀ gbúrúgbúrú kò ẹ̀yin náà ẹ rò ó fúnra yín náà, ẹ rò ó.
Kí ni kí n máa rò mẹ́?
Ikọ́ tẹ́ máa rò ní pé tó bá pẹ́ ilẹ̀ gbé nǹkan báyìí tó tóbi báyìí, tó bó ṣe tí gbogbo ẹ̀ tó rírin gidi tẹ́ gbé kalẹ̀, ṣé máa fẹ́ kó bàjẹ́ ni?
Mi ì lè fẹ́ kó bàjẹ́, mo lè gba ẹni tó bá wù mí. Ṣé kí n sùn kílẹ̀ mọ́ ni? Why you provoking me?
Bàbá, ₦40,000 or no room.
Today na today, kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Má lọ gbórí dúró, tó bá lọ gbórí.
Níbo? Ẹ ẹ ẹ ẹ gbọ́ pa pa, kí ló dé?
Ẹ?
Sọ wà lára àwọn tó ń ṣe nǹkan bí ni.
Ẹ bàbá ló tẹ̀ mí tàtàtà o, na outside you dey o.
Okay, sorry. Are you among people inside here? Sọ wà lára àwọn tó ń wọnú ilé ń bí? Ọ wà ń bẹ̀.
Eh, I don't know. Singing the I wash my teeth, wash my teeth, wash my teeth. Singing the I wash my teeth early in the morning.
Wọ́n kó wèrè mérò wo.
Eh?
Sọ wà lára wọn nínú ilé? Pass picture, pass ìyẹn wà mú wa mú wa.
That one na small thing. That one na small thing. I understand very well.
Oya.
State and capital, Abia, Umuahia, Adamawa, Akwa Ibom.
Wọ́n wá kàn ilé ìgbọ̀nsẹ̀. Tó o bá ti fún mi, máa bẹ̀ jà o. Èmi ò bá yọ̀ sẹ́yìn kí ni I flog you, I flush you out. Mú kí ni pass yẹn wá, pass, pass. Pass you jáde ẹ. Ó yá, mú pass wá.
That one na small thing. Na small thing. I understand now.
I know.
Hi, na Barrister. That one na Barrister. That sing wey you sing na Barrister. Hi.
Màá dà ẹnu, màá dà ẹnu síta bí omi ìsanwó. Ó yọ báyìí.
Ladies and gentlemen.
O lè wọlé ń bí. God.
Ah, Baba, wetin now? Baba, no hide for me.
Wetin come? I hide. I hide.
If you hide for me, I go hide for you, Baba.
I hide for you too.
Baba, I go hide for you.
He he.
Baba, you dey start. You know me before. Baba, where you know me before? Baba, you know me. Okay. Okay, commando. Okay, well done. Well done. Come on.
A ní òsè ní ìbàdàn olúwẹ̀ ní yọ.
Come on. Come on, you don't see me before.
Eh.
Okay.
Fàǹfààní lápò ya ni òfin yan sílé dọ̀kà láàmú ohun ojú wa lójú ń rí fàkàfìkì.
Kò yé mi mọ́, kò yé mi o, kò yé mi gàjí o. Ẹ màmá, ẹ má bínú, ẹ ṣùọ́ pé ẹ̀yin ni tí gẹ̀. Ẹ dẹ̀ ṣùọ́ pé ẹ̀yin ni tí gẹ̀.
Ẹ̀yin rèé.
Èmi ni.
Ọmọ ọdún mélòó lẹ wá wà tẹ́ fi ya fọ́tò yìí mà?
Ìwà lọ́mọdún bíi tiwa yìí náà ni. Akeem ọmọ mi. Mo ló bá fi àìsí.
Ẹ sọ pé ilẹ̀ báńkì mi.
Èmi ni.
Ẹ ṣe nǹkan tẹ wá ṣe dáa.
Jẹ́ ìdúró, ṣé kò fẹ́ yẹ Akeem ni?
Yóò dà fún
Kò lè yẹ, ó ṣe máa gbà wá. Ó ń gbà wá rèé náà. Fake life rèé náà.
Ẹ ṣe yìí ò dáa. Kò dáa mà, inú ẹ wo ẹ wo èmi àti yín ṣàlejò hang out.
Àjọ hang out.
Ẹ define hang out.
Mo lè define ẹ̀, ṣe bá ń sọ̀rọ̀ nínú group. Tẹ̀sán pé àjọ lè papọ̀ náà ni.
Ẹ wo, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Èmi ni admin nínú group táwa.
Mo ní Aliu tiẹ̀ ní sùúrù jọ̀ǹtù Ọlọ́run. Ẹ jọ̀ọ́ mà, ṣẹ́rí ibi tí ọ̀rọ̀ yìí dé yìí, mi ò fẹ́ wàhálà, mi ì dẹ̀ fẹ́ lókùú àgbàlagbà kan lọ́rùn kan máa wọ awọ wà ń bí báyìí. Ẹ jọ̀ọ́, ṣẹ́rí owó tá a dá yẹn, a máa dá a padà.
Gàjí gàjí à mo ṣe báyìí, ṣé bó sọ pé tí n bá wá, wàá gbé mi lọ sí VIP àbí kí ló ń pè pé ó ra pẹpẹ ṣùpù fún mi.
Gbogbo àwọn ọmọ tó wà ní group ló ti bá ṣáàtì tán. Ó dẹ̀ ní kó fi tígẹ̀ ilẹ̀.
Èmi mọ̀ pé tí girama mo ń bá sọ̀rọ̀ o.
Èmi náà ní tí gẹ̀.
Ẹ kó jáde, ẹ ń gbọ́ ìwé ló ṣí à. Ẹ wo mọ́mì, èmi ni admin group yìí. Nǹkan tí bá dẹ̀ sọ lábẹ́gẹ́.
Final.
Àṣẹ mi dẹ̀ ni pé ẹ máa lọlé, a máa fún yín lówó àfẹ́ yín bíbá yìí.
Final.
Àdìmí yẹn ti gbàgbé pé oṣù nọ́mbà 4 wà, ó sọ wípé ẹni tó bá ti sanwó á wọlé. Àkọ́kọ́ nù. Oṣù nọ́mbà 8 wá sọ pé bí àdìmí bá fẹ́ fi tipátipátipá yọ wá kúrò nínú gúùpù yìí, gbogbo owó wà pawọ́pọ̀, á wà yọ wá àdìmí gan fúnra rẹ̀.
Jọ̀nà, ṣé rule number 8 wà ní?
Tí wọn náà mọ rúṣù mọ́ ni.
Mi ì rántí.
Bàbá kọ sórí nìyá ẹsẹ gbogbo ẹ ló mọ́ lórí o.
Ó dàbí nígbà tán kiri gan law school náà máa lọ.
Ẹ wo, kò sí kò sí àìsè ṣé bí wọ́n ló ń bá wọn sọ̀rọ̀. Ìwọ dẹ̀ ló promise wọn pé ó gbé wọn lọ VIP lọ gba yàrá fún kẹjọ wa.
Ìyàwó náà gba má ṣeré ipá náà.
Wọn ò lè sí láàrin wọn mọ̀.
Ní òun tó bọ́ ti sanwó, ẹni tó sanwó àwọlé.
Hang out, hang out, hang out làwa ṣe níbí. Má gbé.
Iléfò. Ṣé olówó? Iléfò. Ṣé olówó? Tí o lè dágbére rẹ jayé.
Tó o lówó tó o lè ná fún ara rẹ̀, tó o lè jáde kó o sì rẹja kó o sì sanwó, tó o lè rọtí ìgò márùn fún ara rẹ̀ kó o sì sanwó.
Owó tó náà sọ lè pa lọ́dọ̀ sọ nípa ó fi mí pa mọ́sọ̀ fẹ́lẹ́ dà óò bùbí ọba.
Ṣé àwọn pé gbogbo àbáyé wà yìí ní ìsìnkú sẹ́ni tí ò máa ṣọ́nu wa? Ibi tá a dẹ̀ wáyé àwa ní fọ̀n ni. Ká ní fọ̀n wa kẹ́ni kálukú gbalé ẹ̀ lọ. Nǹkan tó bá ṣẹlẹ̀ ń bí ó kú síbí ni. Ó ti yé wa. Àmọ́ mo ti cover àwọn kan títí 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 títí. Ó dà pọ́n fẹ́ kí n tó àṣírí àwọn. Màá dẹ̀ tù. Káwọn kan kì í sì máa lé wọn mú fún balance wọn dì sí.
Ìyẹn ò dáa.
Bọ́dà, balance yín dà.
Àwọn múra
Ẹ jọ̀ọ́, kí ló dé tó mú mi ṣeré tẹ́lẹ̀? Kí ló dé tí kò sọ?
Mo múra dání jáde.
Ẹ wá tí kò sọ.
Ẹ kò tẹ màá sanwó ni. Ẹ gbà lọ́wọ́, ẹ gbà lọ́wọ́.
Ẹ náà yóò obìnrin náà ẹ ṣáà ti ń rí.
Ẹ gbà lọ́wọ́ ẹ.
Ẹni tẹ́ ẹ béèrè owó lọ́wọ́ rẹ̀ lójú gbogbo wa, ó ṣeé ṣe kó wà lọ́kàn àyà yín pé ẹ fẹ́ fi pa. Àmọ́ ńgbà tẹ́ ẹ béèrè owó lọ́wọ́ rẹ̀ tó rí imú jáde, èyí náà ń pè ní wọ́n fẹ́ fà mí létè kí n tù kẹlẹ́bẹ̀ jáde.
Ọlọ́run ò jẹ́ o.
Aláwọ̀ lè jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Iléfò.
Ṣòro.
Ẹ dákun, àbàjẹ́ nínú ilé gan o. Mi ṣeré.
Kí lẹ rí?
Mi ò lè máa parọ́, àbàjẹ́ gidi ni o.
Ẹ bàbá mi ṣàṣègùn ẹ ṣe sọ tẹ́ rí, kí ló ṣẹlẹ̀?
Correct ààrẹ. High Chief Ogbuefi Saka Ese Gbogbo.
Pẹ̀lú láyìn yìí.
Yá Ogbuefi, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ilẹ̀ Yorùbá.
Ẹ jọ, ẹ má bínú, Balógun.
Ẹ mọ̀ tọ́ra yín.
Balógun, ẹ má bínú.
Ẹ̀yin ordinary ògùn ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà. Ẹ̀yin tẹ́ díẹ̀ sí ń lé ìléfò mú láàrin àwọn ìyàwó tí wọ́n sì fún yín sí. Ẹ wọ́n ń pragado. Ẹ wá ẹlẹgbẹ́ òkùnkùn bẹ́nu wa, àwọn ọmọ òun yọjú ni o. Tẹ́ bá tẹ́ wà lálẹ́, wọ́n sáyín lẹ́kìrì lẹ́kìrì.
Na ok, nígbà tí chief wa wà lórí ìdúró tí gbogbo ilé ẹ̀ jókòó, ṣé ìbàjẹ́ kọ́ ẹ̀?
Ẹ jọ.
Ẹ wo bàbá.
Balógun.
Àgbà ò sí ń gbé ọ̀kẹ́rẹ́ níbí, bàbá ń dagbó ọmọ ń gọ̀. Tó gbogbo wa kankan náà ni wá bí o.
Ẹ dákun, táwọn èsè máa ń kọlà ni. Ẹ jọ̀ọ́, objection my lord. Ẹ jọ̀ọ́, babalágbà, babalágbà, ẹ wò ó, ṣé ní gbogbo nǹkan gbogbo orí tẹ́ ìfọwọ́ táwọn gbẹ̀ ni mo mọ̀ o, gbẹ̀ ni mo dẹ̀ gbọ́ o, tó ti ṣe yín nísìn, ìgbà ọgọ́gọ́ lọ fẹ́ wọ àkàrà, ìgbà ọgọ́gọ́ lè kú fẹ́ jáde.
Èwo ni ìdìbò? Bàbá yìí sọ̀rọ̀ kan àti ìjẹ́kọ̀ sọ́tàn.
Iléfò. Ẹ dákun, èwo nínú yín ló send nọ́mbà arábìnrin sí mi? Ẹ dákun.
Ìṣe ní send number old student. Ṣé kẹsàn àwọn old student lẹ́ni á send number wọn? Wúlẹ̀ mọ́tò lójókòó yìí.
Wúlé wo?
Wúlẹ̀ tí wọ́n ń kọ́kọ́ àwọn noise maker tèmi àti ìbájọ́ ń danú kíláàsì tí wọ́n máa ń kọ́kọ́ wa tí principal máa ń lù wá. Wúlẹ̀ ló wò yìí.
Ṣé sickness ló wá dà lágbà báyìí ni?
Rárá o, kò sí kí o.
Kọ́lọ́dà kan sànú ni. Sórí kété tí gbogbo wa parí sùkúù, ẹlòmíì ò rí mú bọ̀rọ̀. Bẹ́ẹ̀ lómi ṣe mú ní jábọ́ mọ́ lọ. Tí ẹ bá mọ bísíǹsì tí wúlé ń ṣe ni, àwọn tó jọ bẹ̀rẹ̀ ní same age, ẹlòmíì ti darúgbó kùjẹkùjẹ tí ò lè yín lẹ́mu mọ́.
Bọ́lọ̀ help òun ni.
Ogun kòkòrò nílọ lè tà lé Haúsá. Yóò wá họ́dà àwọn ogun kòkòrò wọn kó wa láti lókè pàdé rẹ̀ bẹ́gà. Òun wà lórí mọ́tò èédú ní máa ń gbé lọ ilẹ̀ Haúsá. Atẹ́gùn tí máa ń rọ sí létí, kátẹ́gùn rọ sí yàn létí fódìdí ọdún 15. Àṣàkẹ́ òṣèlú tó bẹ̀ kan tó fi gé tí Àṣàkẹ́ lọ.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, ilé èfó tó o lè gbé ààrẹ jáde kọ́ ọ̀rọ̀ aṣọ fúnra rẹ̀. Ṣé tó o bá lọ patí tó o gbowó lọ́wọ́ aṣẹ́wó, ṣé èsì pọ̀ dà padà? Ẹ wò ó, tèmi ń sọ ni pé ìyá tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi ìmọ̀jú tẹ áàdì wọn sínú gúrùpù. Bọ́bá wá jẹ́ pé àwọn arúgbó lẹ́mọ̀ áàdì sínú gúrùpù, èmi ò ṣe gúrùpù mẹ́dàpọ̀ ẹyọmí àdúrà ẹyọmí.
Tó tẹ̀wó.
Grandma.
Admin.
Grandma.
Admin, excuse me. Because this man, I know very well. He's black and graduate. He said mercy part of school.
Tó ṣe náà gbogbo òwe tẹ́ jíwò náà, gbogbo òwe tẹ́ kọ́bà fún wa nú ẹ̀ sáàmù tẹ́ ẹ̀já jíwò, kí lẹ fi dàbà yìí náà lẹ sọ èbò tí o.
Aṣọ tútù nù.
Ṣó mọ tí gẹ̀ mọ́ ni?
Tí gẹ̀ mọ́mọ́ àti gẹ̀tọ̀ fáìn báyìí.
Ṣó ṣàmọ́ tí gẹ̀ lé?
Ẹyin mọ́mọ́ yìí.
Òun náà rèé. Ọgbẹ́ wa láńdíkà.
Àbí ayé mi ò lo fíńtà mọ́, àbí mi ò lo fíńtà mọ́, torí tẹ fà báyìí.
Tígẹ̀ tí máa ń bá chat kọ́ yẹn.
Òun ni.
Ó larúgbó.
Ẹ lè lé mi jáde.
Ìyẹn ni pé what I order versus what I got.
Tí gẹ̀ parí lélẹ̀.
Ẹ wo èyí tí à ń wí dùn o, owó aṣọ tá a san àràṣọ, àbí kí ló ń ṣẹlẹ̀ ilẹ̀ tí ń ṣú lọ?
Máa ní sùúrù jàre, kí ló ń ṣe gan-an? Ṣé aṣọ làkọ́ máa pín bí ni?
Ṣé àwọn ọmọ máa sọ pàdé yín lójú ọ̀nà ni? Ṣé ẹ̀tẹ́ àtẹ̀ ní sí àwọn kankan àní àdírẹ́sì àwọn afáwọn kankan àní fún wa ló tì? A kò máa ká sọ fún yín.
Aṣọ yẹn wà important, ẹ má ní kó ní sùúrù.
Ìgbà tẹ́ fẹ́ gbowó ṣe ni pé kí ní sùúrù.
Ẹ ní sùúrù, gbogbo wa ò lè mọ owó bọ̀bọ̀ báyìí tẹ́nìkan bá fẹ́ sọ̀rọ̀. Kò ní dùn àní gbọ́ra wa yé o. Nígbà táwọn ẹni sọ̀rọ̀, gbogbo wọn náà ti má rí. Ọwọ́ lọ fẹ́ fún wa lótì, ṣé ó ti bò tí ló fẹ́ fún wa ni?
Mẹ̀tọ́ mi ni.
Ọ̀dà, ẹ jẹ́ kí Wúlé ó sọ̀rọ̀, gbogbo alákùkù ti mọ Wúlé. Wúlé, please, sọ nǹkan tó fẹ́ sọ pápápápá, ó yá.
Jọ́dún orí tẹ́ kọ́tọ́ nísìn, èmi kankan mọ ìjìnlẹ̀ gọ̀gọ̀gọ̀gọ̀. Òun náà rẹ̀, ẹ wo bàbá mọ̀ dẹ ló lè gbé òkú bá ti kú. Bàbá mọ̀ dẹ ló lè gbé.
Ọlọ́run máa ṣe. Ṣé Wúlò tún fi ya wèrè ni?
Gbogbo nǹkan bẹ́ẹ̀ ò dáa náà. Ṣé òun nìkan ló wà ń bẹ̀ yẹn?
Ó ṣe jẹ́ pé nínú group òun nìkan ló máa ń sọ̀rọ̀.
Ẹ ṣé òun nìkan ló wà nínú group?
Kí ló ń ṣe yín? Ṣé nǹkan tó ń sọ yẹn dáa ni?
Ẹ wo, òótọ́ ọ̀rọ̀ ni ká má sọ wọn o. A dẹ̀ lè wí síbẹ̀ ká kú bẹ́ẹ̀. Àṣejù Skibo ti pọ̀ jù. Ah, ẹ ó ti sọ hangout di show off now. Ah, kí láti sọ tó ti fọwọ́ sókè? Owó àgọ́wọ́ láìsí club. Ah, ẹja bá a sọ̀rọ̀, àṣejù pọ̀.
Kí ló kọ ẹ̀? Ṣé wọ́n mọ̀ pé owó agọ́rọ́ tó ń da ẹ̀ làwọn máa ń ṣàtà fẹ́ ṣara rìn ní ta fẹ́ ra aṣọ ni? Kí ló ṣe ẹ̀ náà? Wáyé tó ṣe báyìí?
Bẹ́ẹ̀ni òṣì lọ́jọ́ Ṣàwúṣàwú Nàìjíríà Limited. Ṣé ìwà gidi ló ń wù yẹn ni? Èèyàn hùwà wèrè tó fi fẹ́ báyé bíbá jẹ́, ìwọ dẹ̀ tún support ẹ̀. Kí ló máa ń ṣẹ̀yìn ọmọ yìí gan-an? Wèrè admin yẹn gan-an ó tún wá ń support ẹ̀.
Ẹ dúró, ẹ dúró, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Tó bá ń da owó, kí ló kàn wá?
Ṣé ò ń gbọ́ wa?
Ẹ fi sílẹ̀, ìwọ lólówó, ẹ jẹ́ kó ṣe tó bá.
Àwọn tí wọ́n lówó tó ń bí nǹkan, kí ni kan ṣe sí?
Ìwá tí mo wá bílẹ̀ ni mo wá darí bàìró ni o. Yes, àti admin àtàwọn táwa nù inú kínní n fẹ́ da gbogbo ẹ̀rù kí òwe kó dàrú. Ṣé òun nìkan ni? Ṣé òun nìkan ṣó ni? Ah, á jẹ́ máa mú nǹkan ìgbà mi tó pariwo sínú group pé báyìí báyìí báyìí, kí ni admin rí ṣe sí?
Why that admin gan tẹ̀ ṣe máa gbà yí gbà láyè?
Ìyẹn ni kẹ́ máa sọ.
Ẹ máa sọ, a máa sọ ọ̀rọ̀ yìí. Ó kàn, ó kàn because a gbọ́dọ̀ jẹ́ kí tójú bá ṣe kúrò ẹ fi ojú bá nǹkan tó ń ṣe yìí o, it's not proper. It's not proper.
Ẹjọ́ ba tiẹ̀ jẹ́.
Ẹjọ́ máa yẹ tiẹ̀.
Tí ìwọ náà lójú ara ẹ̀ òun wọ designer nu o. Ọwọ́ native kọjọ English kọjọ Yorùbá. Ó tún wá lọ dé fìlà parada àbí kí wọ́n kọ sí i.
Ọ̀fẹ́ gbé ń pa ni.
Ó tẹ̀ tí wàá rí létí mú ní Adéwálé Àyùbá, ìwọ náà sọ pa ó di pa pa pa, ìbọn ló ń dùn yẹn, ìbọn sáà ní bá ọ.
Àmín.
Ní tí mo sáfẹ́ sọ fún yín ni wípé a máa jà níbí lẹ́nu.
Kí ló dé?
Ẹ jọ ẹ jọ ẹ jẹ́ délẹ̀. Ibi àbàbíjẹ́. Ibi àdàbíwú. Olórí ńlá àgbórí fún tó bá ti tọ́ sí mi ẹ fún mi o. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní romance nǹkan tí èsì ti yín, ọmọ á dẹbi wẹ̀rù. Mọ́mọ́ àwọn tí wọ́n ń náwó tán fowó ṣe sówó fún mi kọ̀ọ̀kan mi o. Nítorí bá wo lówó ló lè fi owó rẹ̀ ṣe. Ní tó sì wù mí tí mo ní kíní, mo mọ iye obìnrin tó wà níbí. Ní tó bá wù mí náà ni mo lè fi rọ. Àtọ́ bá wà alágbẹ̀rẹ̀ ní fi rin dá. Ìgbà fẹ́ẹ̀sì mi ń bẹ lọ́wọ́ yín tẹ́ ẹ̀ fàṣọlẹ̀ sáà níjà lórí ọ̀rọ̀ polo.
Dúnà, Tí wọ́n bá fún ẹ ní polo, ṣé àdírẹ́ ló wọ̀ ẹ́ ní àbáǹkàrà?
Àbí?
Bọ̀ sórí ẹ̀ náà dẹ̀ ló máa wọ̀ ọ́ sí.
Kọ̀ọ̀kan ọmọ ibi tí mo rí dé sí, ó sì mẹ́tí aṣọ bóyá.
Mo mọlẹ́ o, mo mọlẹ́ o, mo mọlẹ́ o.
Níbo mo rí dé sí?
Owó ọwọ́ máa mọ mọlẹ́ jọ. Òsì kọ́ ni.
Ó rí dé sósì.
Òsì kọ́ ni nínú ọ̀tà.
Kòró ọ̀tún mo rí dé sí. Ẹ bẹ́ẹ̀ ni. Tọ́wọ́ wọ́n sì wọ́n sọ pé wọ́n ní wọ́n pè ní lọ́ba arọ́ tàbí ṣùgbọ́n làrẹ̀ mọ́ rẹ̀. Ní tójú èèyàn bá tó kòròkòrò báyìí, òun náà ń pè ní òkodoro ọ̀rọ̀. Tọ́ bá ti lè ń sọ òkodoro ọ̀rọ̀, ó sùn máa wọn ọba ní kòrò.
Má gbé, má gbé, má gbé.
Ó ti gbé, ó ti gbé o.
Ó ti lọ fàáfàá.
Leave her alone now. Kí ló kọ́
Adẹ́pẹ́ ìmọ̀ra yín dáadáa ní kòrò ọ̀tún.
Ó sẹnu dáàgé o. Ṣé ibi kan lẹ́jọ́ rí ní sí ni?
Ní kòrò ọ̀tún.
Kò dùn kòkòrò. Àwọn òfò tẹ́yìn fi ń sayé ara. Ẹ fi ń sayé ara yín rè. Àánú yín ń tèmi. Ẹni kan fún mi lásán mi o. Bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Gbogbo tí ń bẹ́ẹ̀ náà sí yín mo lè dá ọgbẹ́nu.
O lè fi àtẹnujẹ Àtẹnujẹ bá yí ara ẹ jẹ́.
Mo lè dá ọgbẹ́nu.
Ní kòrò ọ̀tún.
Bóyá wà yìí, o ti mú nọ́mbà o.
Nǹkan ti ṣe bọ̀bọ̀ Nǹkan ti padà ṣe
Tiẹ̀ yẹ.
Bẹ́ẹ̀ ni má fọkàn mi.
Nǹkan ti padà ṣe bọ̀bọ̀ ẹ̀.
Leave her alone. Kí ló kọ́ ẹ̀? Kí ló kọ́ ẹ̀? Iṣẹ́ baby. Iṣẹ́ baby.
Iṣẹ́ bèbè. Iṣẹ́ bèbè. Atẹ́gùn máa fẹ́ gbé ẹ̀sùn lọ.
Ayò, ayò, ọ̀run, ọ̀run, àwọn áńgẹ́lì tó ń kọrin, wọ́n ń kọrin, wọ́n yàn Ọlọ́run. Dẹ́gbẹ̀rẹ̀ sáyé! Dẹ́gbẹ̀rẹ̀ sáyé, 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 ẹ̀dẹ́gbẹ̀rẹ̀ sáyé, ẹ̀dẹ́gbẹ̀rẹ̀ sáyé,
Èdè wọn kò ṣe sórí
Tó mọ̀ kí mo sọ kíní fún ẹ.
Mọ̀dé, mọ̀dé. Kò dé wẹ́rẹ́wẹ́rẹ́, kò dé wẹ́rẹ́wẹ́rẹ́, kò dé wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ jẹ́ ká kókò ká dé.
Ṣé wèrè ni?
Agro ni iná máa ń ṣèyàn bẹ́ẹ̀, ọjà ẹ pọ̀ ni wá mo mọ nǹkan tó máa ṣẹlẹ̀, farabalẹ̀ máa kí ìwò ni ké agro ni ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ kí n gbà lọ gẹ́tì gàrí wa bàdá tó máa mú gàrí kóńgò kan èlé ìkẹyà.
Gàrí bíi ti báwo?
Egbò èèyàn náà báyọ̀ ní kò fẹ́.
Gàrí ló máa ṣe ní agro ni gàrí ẹ̀yẹ ṣáà.
Àǹtí mi, àǹtí mi, ẹ jọ̀ọ́ fún mi gàrí.
Gàrí. Gàrí ti tán lé.
Ẹ jọ̀ọ́, mo lówó, máa fún un lówó.
Ọ̀rọ̀ owó kọ́ lélẹ̀, alẹ́ àná láti fi tẹ gbogbo ẹ̀ fáwọn kọ́sítọ́mà. Ẹ wo bí ẹ bá ti bọ́ sí street kejì bẹ́ẹ̀ yẹn, ẹ máa ti rábò kíkan bẹ̀, ẹ máa ríra bẹ̀, ẹ ló ń gàrí múrí 5. Kò tí ì le tó bẹ̀ náà.
Màá rábò kí.
Ẹ rí lára wọn ń gbọ̀n yìí, èmi ló wà lè ṣẹlẹ̀.
The high chief Ogbuefi wa. Eze gburugburu.
Igwe kwenu. Bàbá olóyè.
Ó mà ní mi, ó mẹ́rin mi tẹ́lẹ̀.
No now.
Ó yàn pọ̀ ń bẹ̀rẹ̀ wá.
Kí ló ṣẹlẹ̀?
Mi mọ̀ mọ̀.
Babe, ma calm down now. Ah ah. Ó ṣàrí pé máa yà àgbàlagbà ni wọ́n. Tó o bá tiẹ̀ respect old age wọn, at least gbogbo ilẹ̀kẹ̀ tó kó sọ́rùn tó kó sọ́wọ́, ó yẹ kó lè respect yẹn now.
Mi ì bá wọn jà, mo náà tẹ̀ mí mọ́lẹ̀. Mi ì bá wọn jà now.
No wàhálà.
Ẹ wo bàbá olóyè tó fi gbogbo ọ̀rùn kó lẹ́kẹ̀jọ ẹ̀. Ọ̀ ní pákéjì rárá, àtẹnu ni wọ́n, gbogbo nǹkan náà ń tẹnu bọ̀, náà ń fẹnu sí, náà ń fojú sí. Gbogbo tó ń gbélé náà ń jẹ náà ní ó wà òkè, àwọn gbádùn gádùn yìí.
Ẹ gbádùn ara yín ṣá.
Very, very.
Excuse me. Ẹ jọ̀ọ́, kí leléyìí ná?
Wọ́n ní sọ́bù.
Hello, ẹ̀yàn ọmọ ẹgbẹ́ mi. Now, you are doing sobo now. Why is it called? Because àwọn kìíní ike àwọn sálẹ̀ lè káàkiri orí àkùtàn ni. Now see, taba wà drinkers, a lè wà rough of mouth. Yes, a lè wà coronavirus of mouth.
Ẹ má worry, má stress ara ẹ. A máa bá yín mú kọ́ọ̀pù.
I'll get you.
Ah, gari, gari.
Ẹ mú kọ́ọ̀pù yẹn kó pọ̀.
G-boy, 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 ṣó máa gbọ́? Táìmù tá a wà yìí, ó ní the cup.
Hello Ganiu. Hello Ganiu. Níbo ló wà?
Ẹ jẹ́ máa gbénu síbẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ bí kò yé mi.
Ògbóni, okùn mi ṣẹlẹ̀ ń bí sẹ́sẹ̀ yìí, kò yé mi lá o. Kò yé mi lá o. Kí sògbé àtọ́gbègbè olúgbọ̀nbí là ń ké sí. Tó mọ̀ mọ̀ pé tẹ̀mí fanfa mi ti má ti eré èké báyìí, ìwọ nìkan ló lè mú mi tì. Dọ́kí nìkan tó ń ṣẹlẹ̀ ń bí. Ṣọ́ngbọ́n, okùn mi ṣẹlẹ̀ níbí kò yé mi fanfa mi o. Nígbà tá a sọ ń pa fún aṣáǹgà tún bí, tá a dẹ̀ dáwó. Ṣé kìí ṣe pé ọmọ tẹ́ṣọ̀rọ̀ àyẹn ṣé ìpè tí kò wá jẹ? Ṣé ìpè tí kò wá jẹ?
Nǹkan tó ṣẹlẹ̀ pé èmi náà observe one or two nígbà tá a ti dé látẹ̀kọ̀, ṣé you understand?
A lè wá láti ibi tó jìnnà bẹ́ẹ̀ yẹn, ẹ lè pé nǹkan ní hangout, ká máa jẹ popcorn.
Ṣé popcorn nìkan ni? Ṣé òye tí wọ́n tún fi sọ́bọ̀tì àti bottle water?
Ṣèbí wò pé ẹ̀ka ti rí àwọn ọtí lóríṣiríṣi. Ó mọ̀.
Nǹkan tí mò ń sọ nìyẹn.
A ní ká wá gbádùn ara, ká wá hangout, ká gbádùn ara wa ni.
A ní nǹkan tí mò ń sọ nìyẹn. Ìwọ fúnra fúnra ó ṣẹ̀ṣẹ̀ já sọ́nà ni. Èmi jẹ́ ẹgbẹ́ yẹn kí n ti mọ tí yóò bá máa kù. Kí n mọ tí yóò bá máa kù, kí n kọ́kọ́ gba rúùmù lókè. Ẹ̀dẹ̀ sọ òkè ni mo ní kó bá mi wù kù, kí n kọ́kọ́ gbá sókè, kí n kọ́kọ́ sùn, kí n ṣọ́ra, kí n tún bọ́ sílẹ̀, kí n tún mọ tí bọ̀nà kù. Lára tá a mọ iye owó tá a máa ń ná, tá a bá tiẹ̀ nípa tiẹ̀ ìgbé ọjà nípa la ṣe a lọ sí club, tá à ń pọ̀ champagne, ọwọ́ adúró síbí báyìí. Ṣé nǹkan tẹ̀mí kọ̀ wò pé ó kù kan fi káṣẹ̀ gbogbo nǹkan ó yẹ kó dín pọ̀pọ̀ fún mi. Kámọ̀ ìpé bóyá ìkọ́nu admin àbí treasurer wọ́n yí òkú ìyá wọn padà. Torí nǹkan tó ṣẹlẹ̀ mi kò yé mi.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, má ti jẹ́ ká tẹ̀kẹ̀ kó lọ fà. Jẹ́ káwọn nǹkan tó fẹ́ ṣe. Ojú wa náà la máa fi rí nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ ká tó bójú wọn jẹ́. A ní láti rí nǹkan tó fẹ́ ṣe náà.
Ọ̀rọ̀ bójú jẹ́ nìkan kan o, owó tí mo ná wá bí báyìí, èmi, sóbò.
Má fọ, má fọ.
Ó dà.
No play, all works and no play. All works and no play.
Bí màálù ṣe já wèrè tó, ó yí àti control àwọn èèyàn lọ. Àwọn èèyàn ṣòro darí o.
Ah, ọ̀rọ̀ àwọn èèyàn ṣòro gan. Hey, ó tiẹ̀ ní nǹkan tá a ṣe l'Ábùjá ń gbà. Bá a ṣe ṣe gbogbo ẹ̀ báyìí tí gbogbo ẹ̀ dùn tó lárinrin. Kí la máa parí hangout fún? Nọ́mbà dissolve lé. Ìjà ní gbogbo ẹ̀ fi túká.
Ẹ mọ̀ pé téèyàn bá ti jọ wà papọ̀, ẹ ti lè mọ wà téèyàn lè mọ. Ó dìgbà tẹ́ bá ti kóra yín pọ̀ sójú kan, ìgbà yẹn lẹ máa mọ̀ pé wèrè pọ̀ nù ni.
Ah, wèrè tiẹ̀ pọ̀, ṣùgbọ́n dàbá àwọn tá a háàdì sí bíbá yìí, ó dàbò orí àwọn kọ̀ọ̀kan pé.
Ah, orí àwọn kan ò pé. Orí àwọn tó pọ̀ gan ò pé.
Ó tiẹ̀ wá mọ̀ nǹkan tèmi ń wò, ọ̀rọ̀ owó yìí náà. Mo ń wò pé DJ tá a ti sanwó fún yìí, ká gba owó wa padà lọ́wọ́ ẹ̀. Because ìgbà tí mo wọ ibí báyìí.
Sínú lounge wọn.
Nínú lounge wọn, ó wà òkè gan-an. Gbogbo nǹkan náà ní gbogbo ẹ̀dẹ̀ wà òkè tó ń sẹ̀tẹ̀ gbogbo speaker DJ wọn gan stand by ni.
Ẹ lè tó túmọ̀ sí pé irú owó DJ yẹn ń ṣe a lè fi ṣe nǹkan míì.
A lè fi ṣe nǹkan míì. Ká tún mú yẹn sọ́wọ́.
Ẹ bóyá kí n kúkú pe DJ gbà yẹn.
Kété pé kó send owó yẹn Kó dáwó padà.
Kó dá owó wa padà.
Ibi ìbàlẹ̀ wà.
Ibi la wà o, bí gbogbo ẹ ṣe máa dáa náà la kúkú ń sọ.
Ẹ Mr. Salam, gẹ́gẹ́ bí admin tí ẹ̀ ń jẹ́, mo ní kí n wá béèrè lọ́wọ́ pé lẹ́yìn gbogbo àwọn ètò tí a ti rí yẹn, kí ni àwọn ètò tẹ́ tún plan mọ̀ pé gudugudu méje yàyà mẹ́fà ṣì wà
Oríṣiríṣi géèmù ló wà, oríṣiríṣi àwọn kan. Ẹ máa enjoy ara yín.
Gan ni o.
Ẹ ti mọ̀ mí tẹ́lẹ̀ náà, ẹ má worry.
Ṣé nǹkan tó ń sọ lẹ́ ń sọ? Ṣé òkú lòmí sọ lẹ́yìn fáfáyé tẹ̀mí sọ wẹ̀yìn? Ṣé ń gbọ́? Ẹ wọ́n bí? Ṣọ́nà ayé ẹjẹ́ ní pẹ́kọ̀ ọ́. Kí ló dé tí gbogbo bẹ̀rẹ̀ kọ̀ dọ́ọ̀lù? Ṣé ni mo mọ̀ wípé ọtí tẹ̀ ń wò yẹn, nǹkan tí ọtí ń ṣe nínú láìfò yìí kì í ṣe nǹkan kékeré, màá sọ̀tọ̀ ọtí fún ilé ni. Ṣé nínú ìlú kan, ìgbà tí ìlú yẹn wà, ìlú yẹn kan gbogbo, bí hangout wá ṣe ń kan gbogbo. Tó gbé kò sọtí lé, nígbà tó ti àjòdè tó padà dé ìlú yẹn, níṣẹ́ ìlú yẹn ń dùn tí rí tí èmi lóye kí n ti mutí. Tẹ́gbẹ́ tí máa kọ́ bẹ̀rẹ̀ tí mímu, á kọ́ bẹ̀rẹ̀ látẹsẹ̀ mi wẹ̀yìn. Tó bá dé bí báyìí, tó bá dé orúnkún mi, máa hàn pé àṣẹ mi fáwọn fáwọn mi ṣé mo ṣì wà níbẹ̀. Ṣé tó bá dẹ́kun mi tán, ẹ máa gbọ́ orin rìn lẹ́nu mi. Gbogbo bẹ̀rẹ̀ kọ̀, ó kọ̀ wà dán, mo lè sọ́wọ́.
Ẹ má bínú nítorí Ọlọ́run. Èló lẹ san?
Mo san 50.
30K lẹ san, ẹ kọ́kọ́ san 20, ẹ tún send 10,000 gbà tó yá. So báwo lówó yín ṣe wá jẹ́ 50?
So ẹ sanwó pé.
Mo sanwó
pé, ó sanwó pé. Ṣe bẹ́ẹ̀ mi ni mò ń kọ gbogbo ẹ̀ lẹ̀.
Ẹ tẹ̀ má bínú. Ẹ san 30,000 àbí 20, ẹ bí 50,000 náà lẹ san.
Ó san 50.
Ẹ dẹ̀ rí bí tá a gbà yìí bóyá rí yìí. Kéèyàn gba dúró bíbà yìí.
Láì ṣọ̀tà ajé.
Fún àwa tá a wá yìí. Ládùúgbò nǹkan tó wà ń bẹ àǹfààní tẹ máa jẹ kó tó di pé kúrò ń bíbà yìí. Ẹ dẹ̀ sì ń béèrè ọtí. Ṣé ìgbà 20 naira lọ́n tọ́tí ni? Ẹ san 30,000. Ẹ dẹ̀ fẹ́ jayé 1 million. Ẹ jẹ́ kí n bí yín béèrè kan. Ṣé èèyàn lè ra jìrọ́ọ̀dì kó ṣiṣẹ́ Messi?
Àbí o.
Ṣé ni mo mọ̀? Ṣé èmi ni mo máa ń ṣe ń gbé kẹ́ wá gbàbílà? Ṣé mo máa ń ṣe ìgbà tí mo mú àbá wá pé ẹ jẹ́ ká lọ sókun? Wọ́n ṣáà ní gbowó lókun lọ́wọ́ wa. A máa sùn bọ̀rọ̀ bọ̀rọ̀ sórí ẹ̀.
Àwọn olè wọn la háàdì sínú gúúpù.
Kò tiẹ̀ yé mi.
Máa lọ sókun tí DJ yẹn ló ń pè padà yìí.
Ó ní.
Mo ń bọ̀, máa pè yín padà.
Gbogbo ẹ̀ ló máa lójútùú, ẹ ṣáà calm down. Ṣé ti gbọ́? Ẹ calm down.
Mo ń bọ̀. A ní kí gbogbo nǹkan kó dùn. Irú ọtí lẹ̀ ń pariwo yìí sí. Tá a bá dókun, tẹ́yìn mọ́ tí yó. Tẹ́ rí pé òkun jọ stadium lójú yín, ẹ wọnú ẹ̀ tó kún gbé yín lọ, ẹjọ́ ta ló ní gbèsè?
Ọkàn ló
Ẹ kí ló kó kẹ́ tó sọ ni.
Òkun ní boundary.
Òkun ní boundary. Ẹ̀yin ẹ̀ mọ boundary.
Ẹ wo Mr. Salam, èmi ò tiẹ̀ ní wàhálà, red wine lèmi máa mú mi kí n mú gbogbo nǹkan táwọn.
Ẹ wọ ẹ tẹ̀ máa lọ náà.
Ẹ̀yin tiẹ̀ máa rí red wine torí ẹ sanwó
pé.
NSC ni mo máa ń mu àbíkẹ́ fún mi Jack Nine àbí Williams.
Pé kẹ́ kúrò bẹ́ẹ̀ jọ.
Ayo, eléyìí máa mọ ọkọ̀.
Eléyìí a ti ṣàwèrè mọ́ gbogbo nǹkan tá à ń ṣe. Mo sọ ń gbà tẹ́ ẹ̀ hard gbogbo èèyàn wọlé. Mo sọ fún ẹ ń gbà yẹn. Ṣé bí ìyẹn bá ìbẹ̀ ká hard?
Hang out, hang out, hang out làwa ṣe níbí.
Ó sọ pé òun kò ní pẹ́ bá wọn níbẹ̀. Èmi sọ tó bá ti máa lọ ni.
Ó fẹ́ máa lọ síbò ṣáájú bíbá náà lọ́rùn.
Ó ń ṣe mí jà.
Fóònù làwọn nínú.
Ah, baby, pẹ̀lẹ́.
Ẹ káàsán sà.
Ẹ báwo ni?
Irú drink wo lẹ like láti mu?
Jọ baby mi, kí ló fẹ́ mu?
Ok, ẹ̀yin ńkọ́?
Ó fún mi ní Coke.
Ok sà.
Daddy, irọ́, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ wọn ni. Ìwọ ṣáà máa wò ni. Ẹ káàsán sà.
Ẹ ìyá mi, káàsán o.
Ẹ ṣé sà. Ẹ jọ.
Ẹ kí ló fẹ́ béèrè?
Ìwọ ní sùúrù. Ah, ìbéèrè ò fàjà náà, jẹ́ ń béèrè.
Ẹ kò wí náà.
Daddy, ẹ jọ̀ọ́ tó lọ náà, ṣé báwo làwọn ṣe jẹ́ sí yín?
Ṣé ọmọ tó ń wò yìí, ìyàwó ilé mi ni. Tẹ́ pé mo ṣe wedding, mo ṣe gbé ọ̀táyé gbọ́ tọrùn mọ̀. Ó gbọ́ tí mo ní baby mi ò létí ni. Baby mi, kí ni túmọ̀ baby mi? Sweetheart mi nìyẹn. Ò ń béèrè pé ta lélẹ̀.
Ẹ dájú o, èèyàn burúkú gbà ní.
Kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ rọra dìde kẹ́ lọ sí nearest police station, kẹ́ lọ report ara yín fún child abuse.
Ọwọ́ àdè báyìí ní ìsìn bó ṣe pàṣẹ yèmí náà pàṣẹ fún ọ. Ìyá rẹ̀ àti bàbá rẹ̀ kọ́ fẹsẹ̀ rìn lọ odò kókó síbẹ̀.
Bàbá tèmi ò lè wù àdá ẹ̀.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe wọ́n níyàwó àwọn ni? Kí ló ń ṣe ọ̀rẹ́ tó must to talk?
Má fi lọ mi jẹ́ sábójú lẹ́yìn.
Kò jẹ́rìí ẹni tí mo ní.
Ṣé nǹkan tó bá wá bíbá yìí nìyẹn?
Ẹ̀yin náà sọ̀rọ̀. Èmi ò mọ̀ pé child abuse náà. Sà, sà, ẹ ṣèyàn dáadáa o.
Ẹ ti tó náà.
Ẹ ti ṣoògùn ṣoògùn. Bàbá ẹ ti ó ti tó fún gbogbo yìí. Rọ́bì, ẹ ṣèyàn gidi wà láìtẹ́lẹ̀.
Must you
Ẹ mọ̀ ọ́ ṣẹlẹ̀. Ṣé ẹ mẹ́ta ti rọtí fún wa bí kí n bá yín fún ọ lọ́tí?
Irọ́. Ṣé kò sọ pé bí ọtí ń pè bí ọtí ń
Ẹ má yẹ kó fi pé ọ̀tà tọ̀ yín, bàbá yóò ní nǹkan tó fẹ́ ọ́fà yín. Bàbá, ilé ọmọ yìí ọmọ inú yín.
Orí Ẹ má bínú, ẹ má bínú. Ẹ tó kí ló ń ṣe ẹ?
Bàbá yìí ò lójú
tì. Ó bú mi.
Kí ni? Oriente.
Oní oní ni.
Oní kí ni? Oní ní kí ni? Dúró ló ní sùn. Ọ̀rẹ́ tó sọ pé mo máa ń sọ fún ọ. Ó ti lè fẹnu já wáyà jù. Tó bá sọ fún mi pé kẹ́ yé máa sọ̀rọ̀. Ó máa ń fi pé wọ́n nìkan ló lè sọ̀rọ̀ jù. Ṣùgbọ́n nǹkan tó kó rẹ̀ síbà. Ó darí kí wọnú etí ẹ̀. Ó ti lè kúrò jù. Ẹ lè sọ fún ẹ ò ní gbọ́. Ó ti tó ẹ. Sórí aláìsíkò tẹ̀ la wà ṣá. Sórí aláìsíkò tẹ̀ la wà. Má pariwo, má embarrass ara ẹ jọ.
Ó dún sí mi létí.
Ó dún sí mi létí. Báyìí tó ń lọ. Mo ń bọ̀, mo ń bọ̀.
Oníyàn.
Baby mi, ohun tó máa ṣẹlẹ̀ sí, màá lọ gba kí irú mi ẹ̀. So tí máa ṣe di, a máa wọlé lọ. Ń bọ̀ wá, ṣé má dà.
Ẹ káàsán ma, ẹ káàsán, ẹ kú jókòó. Ẹ mo rò pé bóyá ẹ ṣì rántí ojú mi tèmi àtọ̀rẹ́ mi jókòó síbẹ̀ yẹn. Ẹ yes, ẹ má bínú mà, ó ti padà fẹnu kọ.
Ẹ ṣé wá ní ọ̀dọ̀ tèmi lòún ti fẹnu kọ?
Mi ò sọ bẹ́ẹ̀, mo kàn fẹ́ kẹ́ bá mi yọjú sí bóyá ẹ lè rí nǹkan kan ṣe sọ̀rọ̀ ẹ̀ ni. Ah, àǹtí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ní bòkú ọmọ ilé, ẹ má ṣe bẹ́ẹ̀. Bó ṣe ń ṣe yẹn, ó máa fẹ́ ní ìdẹ́ẹ̀pù yẹn, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, èmi náà mọ̀ pé ọ̀rọ̀ tó sọ yẹn ó ti pọ̀ jù ságbàlagbà.
Níbo ni?
Inú rúùmù wa ló wà.
Ẹ ṣáà nìṣó.
Ẹ pẹ̀lẹ́. Ẹ rọra, ẹ pẹ̀lẹ́.
Wá bí tàtijọ́, ẹ̀rí wá bí ti gbàdì, ọba ẹ̀rí wá kò yí padà, ẹ̀rí wá bí tàtijọ́, ẹ̀rí wá bí tàtijọ́, ẹ̀rí wá, ọba ẹ̀rí wá bí ti gbàdì.
Ṣé ti rí? Mọ́mí, ṣé ti rí bó ṣe ń display madness? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi dáríjì.
Káyì.
Mo mọ̀ pé ó ṣẹ̀yìn ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́. Uli, Cindy, Andy, Uli.
Ilé ti lọ sórí òkè.
Èwo ló lọ sórí òkè? Náà kò ń ṣe orí òkè ló lọ.
Ó sọ sórí òkè 41 days.
Orí òkè 41 days. Ṣé òun ló sọ bẹ́ẹ̀ fún yín? Ẹ ok, ẹ yá, ẹ bá mi bí pé níbo ló ti fẹ́ lọ 41 days, ẹ bá mi bí.
Tàyẹ̀wò kàáyì sẹ́yìn.
Nta uli, isi nnu.
Ó ní pé bíbá ilé òun ti fẹ́ lọ sórí òkè.
Ẹ
Ẹ wò mọ́mì, ẹ̀yin lè má understand, but òun fún alára ẹ understand pé kò yẹ kóun lọ sórí òkè kankan sìn. Ṣé rí hangout láwa ṣe ń bíbáyìí, ₦40,000 ládẹ sọ per night, à ní jọjọ́ kan lọ. Tó bá easy fẹ́mi àti ẹ àníjọ pa room mate mi ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi sọ fún pé whatever tí ò bá fẹ́ lọ lórí òkè, tó bá ti délé wọn kó lọ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ bẹ́ẹ̀ fún.
Time, time, time.
Hey, Kálẹ̀, isiru indi.
Ok, ẹ jẹ́ ká lọ bọ́kọ yín bọ́, ẹ bá mi fẹ̀mí sọ fún mi pé kó jọ nítorí Ọlọ́run, kó má jẹ́ kó jẹ́bi, kó délé kí whatever tó bá fẹ́ ṣe kó tó lọ ṣe.
Ẹ já lọ bá ọkọ ọkọ mi náà.
Bébí mi dà.
Mo máa dúpẹ́, mo fẹ́ wá pè mí balẹ̀ ni.
Yo!
My PA. Ibà, we gonna rock here.
My boy.
We gonna rock here.
We gonna play.
Jẹ́ ká máa lọ.
They're gonna know Black Kamaru.
They are waiting for us. Let's go.
Yo!
Let's go, baby.
Yo! Black Kamaru! Black Kamaru! Yo! Okile o. My name is Oluwanifemi, the PA to Black Kamaru. Ìdààmú gbogbo àwọn PA ní Nàìjíríà, president gbogbo àwọn PA. We are here to play.
Play what? Ẹ ntẹ́ rí ẹ play. Ẹ̀yin àìnílàáká yín ni kò jẹ́ kẹ́ ẹ gbọ́n. Ká ní pé ẹ gbọ́n ni, ó yẹ kẹ́ ẹ wà mí kẹ́ ẹ mọ̀ bẹ̀ wá ni. Àti ọ̀dà yín bíi gbóòtù látàárọ̀. Ẹ kọ̀ ẹ ẹ̀dẹ́ bọ̀rọ̀. A pè yín pè yín pè yín ẹ gbé kọ̀. Àwọn ọ̀rẹ́ wọn wá ń sàyìn. Black Kamaru, Black Kamaru kọ̀, Black Kamaru
stage kò sí ni mo tẹ ọkọ fẹ́
Fún kí lẹ fẹ́ ṣe lórí kí ni stage ṣe kàn yín?
Ṣé bẹ́ẹ̀ mi lè pè ní DJ? Wáyé.
Nígbà kan rí.
Jọ sọ lè súnmọ́ yìí kọ́ mọ́ tó sọ sí wàhálà. Sọ lè súnmọ́ yìí kọ́ mọ́ tó sọ sí wàhálà. Ọyá wọn ń gbọ́ ẹ gbèdébẹ̀.
Ẹ má bínú, ajá mi, my pet ni mo lọ sọ́dọ̀ àwọn vet pé kọ́ bá mi tún ṣe, kọ́ tọ́jú ẹ̀. Ó ní ìwọ̀nba wàhálà kan lára àwọn ẹnjẹ́ kankan wàhálà rẹ̀, so òun ni mo bá lọ. Ẹ má bínú. And I came with my brothers here.
Orí ẹ̀ ti burú ni. Ṣé bí obìnrin lélẹ́yìí? Obìnrin lélẹ́yìí tó ń pè my brother. Àyà rẹ̀ kọ́ ló wù yìí ni, tó lé wọn láyà ni.
Ìyẹn ti ẹ̀dùn ẹni, àpè DJ, ó pè PA, after PA ó tún pàjá, sítorí pé àfẹ́ lu ẹnu àti DJ náà ló fi.
Ó ní sickness díẹ̀ ní mo dẹ̀ ní kí n
Sọ wá rí àrùn ara ajá rẹ, kọ́mọ́ kó bá wọn community tí a ẹjọ́ máa kó ṣara yín lọ.
Kí n lọ.
Hello.
Hi.
Hello.
Àwọn bíbí máa rí wèrè níbàyìí.
Máa gbẹ́ Máa gbẹ́lẹ̀ lẹ́sẹ̀.
Àwọn ènìyàn náà play mọ́. A ní di play mọ́. A ní di DJ.
Ẹ máa rí wèrè mi báyìí o.
Kí lẹ pera yín náà?
You gonna see crazy.
Ẹyin DJ àbí kí lẹ pera yín?
Ẹ DJ Kamaru.
Gbogbo ẹyin kàmọ́ kọ́, kàmọ́ rùkọ́, kàmọ́ gbẹni. Ẹ má lọ wá. Ẹyin DJ, ògo mi lẹ ń lò.
Ọ̀yá, gbé sókè.
Ogun yín bí báwo?
Yé ìwọ iṣẹ́
Ẹ fún mi iṣẹ́ yìí, kì í ṣe iṣẹ́ mi, mo níṣẹ́ yìí.
Àfọ̀
ọmọ ọ̀nà níní.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Ọ̀gá màá tẹ̀ dànù, màá tẹ̀ dànù kó ṣùgbọ́n lọ.
Okay. By the power invested on me as the manager and the PA.
3 in 1.
You gotta pay us without playing a dime. A máa gbowó aka tó kúrò níbí.
Wọn bí ọlá ìyá yín.
Ẹ fẹ́ kú Do you know who you are fucking with?
Àwọn ọ̀tà náà iná fẹ́ kú.
Yes. Where is them fam? Where is it?
I'm a Black Kamaru for you. I'm a DJ.
Then what?
Èmi ni màá play nínú iṣẹ́ yìí.
Ládìbò.
Ṣẹ́rí.
Wọn bí ìyá aláya DJ kan kiri ká pé.
Wọn bí ìyàwó ìyá yìí náà dàgẹ́ sí tọ́pù wa.
Dídìrín ní.
Ẹ fẹ́ lọ́kọ̀ wa.
Hey, PA, PA, calm down.
Kí ni mo ti install sí ara mi o.
Gbogbo
Kí ni fún èyí orin yóò mọ̀ wá láti ibi tá a bá ti sẹ́ndì orin
Ó yàtọ̀ sí àwọn.
Níbo ló ti yàtọ̀?
Ẹ kọ́ sí jáde.
Ẹ wá, ẹ máa rí wèrè bíbá ní sìn. Mo lè bọ́ Máa bọ́ pátá ìgbà, máa bọ́ pátá ìgbà.
Mo sẹ́ni. Ọkọ̀ fi ẹsẹ̀ sí lásán ni bó o bá pátá ọkọ̀ máa bá ìwọ wá rẹ, ìwọ ló ní wèrè tó fi ẹsẹ̀.
Ẹ gbọ́, ẹlẹ́gbọ́n àdúgbò, bọ́dà mi.
Ẹ ǹlẹ́ o.
Bọ́dà mi.
Mi ò rojú ìrí o.
Mo fọ́ o. Ẹ ràn sí mi mọ́.
Èmi ò mojú ìyí o.
Ẹlẹ́gbọ́n àdúgbò lẹ́yìn, ẹ̀yìn ti pẹ́ bí ṣe rí pẹpẹ. Àlàyé àṣẹlẹ̀ sí pọ̀ lọ́dọ̀ sí wa.
Lágége.
Ọlọ́run ṣe mọ̀ pé nǹkan tí ó gbé Agége wọn kì í pẹ́ fọ́gò láti sàlẹ̀ ọjà dé sí lókè kòtò.
Ọmọ Agége.
Ilé fi dán.
Ọmọ Agége kì í gbà fún èèyàn.
Kò lè gbà.
Ọmọ Agége.
Àlàyé ẹ sábọ̀ ọmọ àgbàdo kò kì í fọ̀.
Ṣé wọ́n ìyẹn kọ́ ni ìyún ta ráìsì?
Àlàyé já sí ya.
Ó kéré báyìí tó rí.
Àlàyé àṣẹ wọn ni iṣẹ́ ara ni mí ni.
Kí ló kò pè é rárá?
Ń bolẹ̀ sọ̀rọ̀ lọ rí wáìndì ẹ̀jọ̀ ẹ̀ máa.
Ìyẹn ta ráìsì.
Ẹ nà.
Ọmọ ní kì í pẹ́ dàgbà.
Ẹ mọ mosquito.
Mọ́sí.
Àwa wà ọ̀tá jọ.
Ó já sí.
Àwa wọṣọ ọ̀tá wọ́kìsà. Àlàyé àwa ń jẹran ọ̀tá ń jẹ gúngún.
Mo pẹ́ dàgbà o.
Àlàyé àbílẹ̀ wọn tún sọ̀rọ̀ lọ́wọ́
Ṣàlàyé tún wà ní mí ni.
Kò wá ìní rẹ, ah, mọ́sìkì.
Àlàyé.
Ìyá nǹkan.
Wọ́n wà bẹ̀, kí lẹ wá ṣe ń bí?
Ah, àwa ṣáàgà òtún ni.
Àlàyé lẹ wá lànà mọ́ mi.
Ẹ a ti wà bí látàárọ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ prógrámù ni wọ́n pè à kí n fomi kí n fi tẹ.
Àlàyé lẹ wá mú omi.
Ah, ẹ wò wá gbọ́ mọ̀sìkì ilé ẹ̀rọ ni. Èmi náà ṣe ọ̀rọ̀ ẹ̀rọ rírọ̀ o. Mi ò ṣe, ah, mo lè mu bíúrì bí mo ṣe wà. Bí bá yóò tọ́ báyìí, bàbá fẹ́ ṣènáwó, wọ́n lè fọ ọtí lára nǹkan fi ṣènáwó.
Mo ti ẹ̀sìn rí lójú because ẹnu yìí yóò ti hàn bẹ́ẹ̀.
Ojú tó wò yìí, ojú tó mú jẹ̀dí olómi.
Ẹ sọ.
Ọmọ akéèké ni mí.
Mo ti rí ti pẹ́ lóòótọ́.
Mọ́sìkì, ah.
Ẹ o wá oní nǹkan aláta wàá bá mi fẹ́ gbọ́n àdúgbò ní nǹkan tó fẹ́.
Ó dá kí èèyàn máa hùwà rere o. Ìwà rere lẹ̀ ṣe nù kọ́ lóun wá fi wà mí kó fi kẹ́ mi. Ìwà tí mo wù pẹ̀lú ẹni mo jẹ́ tẹ́lẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni bọ́n ti gbà báyìí. Madam ní wáyé sí ẹ̀ka àbọ̀jáde. Ẹ fún wọn ní nǹkan.
Bí kí lẹ fẹ́? Assorted wà, káùtè wà, èwo lẹ fẹ́ mẹ́sàn kí.
Ẹ ṣe ní àwọn tinú ẹran ẹ fún mi fùkù sí àwọn náírà báòtù àtònígbàwẹ́ ìrẹ́ àlùbọ́sà lílo.
Ẹ fún mi káùtè.
Káùtè.
Ẹ fún mi láwọn àwọn fùkù yẹn náà lẹ́gbẹ̀ẹ́ kan. Àbí kó má kó wá ní.
Kọ́kọ́ wá, kọ́kọ́ wá, kọ́kọ́ wá.
Kò ní pẹ́ rẹ́dì. Ẹja yóò rí yín lọ. Ẹ ní problem.
Àga òtí ní ìmọ̀ adágbéra jà wá.
Ẹlẹ́gbẹ́ àdúgbò. Àlàyé kí ló ṣẹlẹ̀ ẹ̀ mọ́tì. Ọmọ ọlọ́sìn yẹn da.
Kò ní dá fún òkèlè.
Àlàyé.
Torí bó ṣe sọ omi dọ̀tí mọ́ mi lọ́wọ́. Gbogbo tó mi inú ayé ẹ̀ àti tí omi kò ní bàjẹ́.
Ó yá, kí lẹ fẹ́ mu sir?
Àmì àṣẹ.
Kí lẹ fẹ́ mu sir?
Kí lẹ fẹ́ mu?
Ẹni tí gbà.
Anything bí ẹ.
Tó tutù gidi.
Mélòó ni kí n mú wá? Mélòó ni kí n mú wá?
Farabalẹ̀, ohun tó ṣẹlẹ̀ ni pé ẹ máa pín méjì méjì, táláyé bá ti gba méjì, èmi náà gba méjì, because ẹlẹ́gbẹ́ àdúgbò ni èèyàn tó dá ní wọ́n o. Ẹ o sì yẹ pé mẹ́rin ló máa kó wá bẹ́ẹ̀ yẹn.
Ṣé kí lọ gbé wá ń sìn?
Àbí kó má kó wá.
Kọ́kọ́ wá, kọ́kọ́ wá. Ìwà rẹ̀ lẹ̀ ṣe yan. Torí gbogbo àtijọ́ àti ìmọ̀ ẹ̀ kò ní dí.
Àṣẹ.
Today na today, kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ.
Ìgbà tọ́mọ ọlọ́tí ṣe calculation owó ẹ̀ pẹ̀lú owó pepper soup tẹ́ jẹ, ó jẹ́ 11,650.
Kò sí wàhálà. Mosquito máa fún mi.
Mosquito.
Mosquito.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọ̀rẹ́ mi tí ó kí mi tó pè lẹ́ẹ̀kan.
Ọ̀rẹ́ yín tó kí mi tó pè mí lẹ́ẹ̀kan.
Ọmọ Agége.
Ọmọ Agége. Ìgbà tọ́mọ Agége yín ń lọ mọ́ ìwà bá mi nísìn, wọ́n gba tékèwé dání, wọ́n ní ẹ̀yìn ọ̀gá wọn, wọ́n lẹ́yìn lọ̀gá pẹ̀ máa sanwó. Wọ́n ti lọ.
Ẹ jọ̀ọ́ má bínú ìyá kìsìn.
Bàbá kìsìn.
Nígbà tí mosquito ń lọ, ẹ̀yin ọmọ Agége tá a kíra wa, tó ní òun mọ̀ mí dáadáa láyé yìí, ó gba tékèwé. Ẹ wá ní omi jẹ́ 11,000 Pẹ̀lú tékèwé ẹ̀.
650. Pẹ̀lú tékèwé àtowó ọtí tẹ̀ mú kó pọ̀.
Ó lọ rìsífù ló máa ń fún mi.
Ta ló lọ rìsífù kọ̀?
Mosquito.
Bàbá mi, ṣé kí n má tàn yín? Mosquito ti yín, á ti fẹ́ délé. Bẹ́ẹ̀ ni.
Mosquito máa ti délé.
A ti kódà a ti kẹnu ọ̀nà lé ẹ̀ la.
Ẹ ó dà kó ná mi báyìí dáadáa, a wá fún yín lówó yìí.
Fún yín lówó kí ni?
Áńgà tó lè mi wá ṣe ń bè.
Kò sí nǹkan tó kàn mí.
Omi lè mí rà, mi ò rántí, mi ò jẹ́ dára pẹ́ sí.
Ìgbà tó ń sọ pé ṣé kán gbé wá tó ń pè yín lọ́gàá, ẹnì kan máa kó wá, ọ̀gá mi kan máa kó wá, ẹnì kan máa kó bọ̀.
Lóòótọ́ ó pè mí lọ́gàá pé ọ̀gá mi ṣé kọ́ kó wá, mo ní ẹ kó wá lóòótọ́. Ọlọ́run lọ̀gá everybody o. Ọlọ́run lọ̀gá gbogbo wa. Mosquito máa fún yín lówó. Èmi ò ní owó tí mo fẹ́ fún yín. Ṣé rí omi tí mo rà yìí? Mo ti pay ẹ̀, mo ti sanwó ẹ̀. Èmi ò mọ̀ pa ọtí àti ẹ̀fẹ́ sí. Mosquito máa fún yín lówó.
Mosquito kọ́, oògùn ẹ̀fọn ni. Ẹ.
Bí mo ṣe wà yìí, kọ́bọ̀ sí lọ́mọ mi wà yìí.
Kọ́wọ́.
Hangout tí mo wá ṣe gan ní ìbàyìí, gbogbo tó wà lọ́mọ mi ti fi sanwó tọ́níkàdá.
Ẹ mú mi ṣeré sà.
Kí lẹ wá fẹ́ ṣe?
Ọ̀gá mi máa ṣe wèrè fún yín ni.
Ẹ kí lẹ fẹ́ ṣe?
Torí kò sáyé àyè pọ̀. Ẹ ń dẹnu dégò, ẹ ń dẹnu dégò. Ẹ rò pé bẹ́ẹ̀ lórí sí bí ẹni gba fídà lọ́mọ kékeré tó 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 tó. Ó dùn mọ́. Ẹ bá mi gbé ó jèrè. Àbídọ́ lórí mosquito mi.
Kò sí mo ìwà kò tó tí mo fẹ́ sọ mosquito.
Wọn ò bí yín dáa.
Ṣé mi?
Mẹ́tàlá yín ò tó bẹ́ẹ̀.
Ṣé mi?
Ẹ̀yin àti àti tátún ni.
Ṣé Ọmọ Agége mà ní.
Kí ló kàn mí àtẹ̀yìn ọmọ Agége?
Agége mà ní.
Èmi tó ń gbá lórí mi ọmọ sòdì ní mí kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Ọmọ ní ẹ̀kọ́ mi báyìí.
Wọn ò bí yín tó bẹ́ẹ̀.
Fún ẹ lọ́wọ́.
Ẹ máa Wàhálà mẹ́tàlá
Ṣé mi fúnra jà ní? Ṣé mi fúnra jà lọ́wọ́?
Ẹ jọ̀ọ́, má bínú sá. Ẹ jẹ pepper soup àbí ẹ jẹ?
Mo jẹ.
Ẹ mu bíà àbí ẹ mu?
Mo mú.
Ẹ máa sanwó náà.
Ah, n kò náwó lọ́wọ́. Èmi kọ́ lè máa fún yín lówó. Mosquito ló máa sanwó. Mosquito ló máa sanwó tí mo jẹ àti tí mo mu. Mosquito ló máa fún yín lówó. Mosquito.
Ẹ̀yin náà gbọ́dọ̀ tẹ̀sán tó ń rùn létí. Mosquito ló fẹ́ sanwó nígbà tí ará ayé jẹun. Tẹ wá ní kára ọ̀run wá sanwó. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe jọra wọn?
Irọ́ ẹ ìṣàrẹ̀ ọ̀run ọ̀rẹ́ mi ni. Ibi tí mo jókòó sí rè, hangout la wá ṣe ń bí. Mo tẹ́gbẹ́ra mi ká tí mo rà rè bottle water, mo jẹ́ fún wọn lówó, mo jẹ́ jókòó síbi báyìí. Mo jẹ́ ọmọkùnrin, ó jẹ́ kìmí, ó jẹ́ ìyọ̀mọ́ mi.
Ó kí mi, ó lóun mọ̀ mi látàgége. Mo ní lóòótọ́ Agége ni mo gbé dàgbà. Ó lóun mosquito. Ó jẹ́ ní òun máa sọ omi tí mò ń mu, òun àsọ di ọtí mọ́ mi lọ́wọ́ pé màá tún jẹ nǹkan aláta tí màá fi lé lórí. Hangout lọ́wọ́ ṣe bí. Ta ló pè?
Lóòótọ́ ni bọ̀dá ẹ̀ ló pè mí tọ́ ọ̀dà. Wọ́n dẹ̀ ní ṣe kọ́kọ́ wá, ẹ̀jẹ̀ ní kọ́kọ́ wá, àbí kí ló sọ fẹ́yìn náà?
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ní ọ̀gá mi o, ṣé kán gbé wá bẹ́ẹ̀ lẹ́ ṣe ẹ gbé wá o, ẹ gbé wá.
Ẹ lóòótọ́ ló pè mí lọ́gàá, Ọlọ́run lọ̀gá gbogbo wa. Bóyá pè mí pé ọ̀gá mi kọ́ gbọ́ mi ẹ gbé wá.
Kò sí wàhálà. Ṣẹ́rẹ́ yín tí aago 2 bá fi lè lù tó fi lè ṣàkáùnt tí owó máa yí gbogbo nǹkan tó jẹ tó mú yìí tí ò bá tí wọnú book yẹn, kẹ́ mọ̀ pé salary yín lẹ́jọ́ fi ń ṣeré.
Ẹ wá gbọ́, kò sí wàhálà. Ẹ wojú mi dáadáa. Ṣe bẹ́ẹ̀ ní big phone lọ́wọ́? Ẹ yà mí. Kẹ́ ẹ wojú mi, kẹ́ ẹ bóòdì ẹ̀ dáadáa. Ṣé rí admin? Ṣe bẹ́ẹ̀ mà admin tó wá bùkún mi báyìí? Òun ló kọ́ wa wá bí tó sanwó tó dáadáa wọnú ẹgbẹ́ wa ní ó dúdú báyìí. Onú mi lára. Tẹ́ bàbá gbowó lọ́wọ́ admin? Ṣé bẹ́ẹ̀ mọ bàbá olóyè tọ́lẹ̀kẹ̀ lọ́rùn báyìí lọ́wọ́ tọ́gbẹ̀kọ̀ báyìí, bàbá ògbó èéfín ègò kó ẹnu tó ń lu ọ̀pá báyìí, ẹgbẹ́ omi lọ́wọ́ wọn, wọ́n máa pé ogbó tí mo jẹ.
Ṣe rí ibi tí ọ̀rọ̀ yín tó ti lójú kí má sọ nǹkan mi, òun ni bàbá ògbé èéfín ó gburugburu àbí kí ló pera yẹn, torí pé àtòun àtẹ̀yìn àti onígbèsè kan náà jọ nìyẹn. Ẹ wá jẹ́ kí n yọ̀ fún yín, ẹ farabalẹ̀, ẹ má ti pariwo jù o. Ayọ̀ tí mo fẹ́ yọ̀ fún yín ni pé aago 2 tí mo sọ yẹn tó máa fi ṣàkáǹtì yẹn, ẹ lè jáde lẹ́nu géètì.
Ògbé èéfín tún jẹ gbèsè sí bí bàbá olóyè.
Ẹ lè jáde lẹ́nu géètì yìí. Ẹ̀yin tí yín, ẹ make sure pé owó yẹn ó wọnú àkáǹtì.
Àdìmí máa fún yín lówó. Ṣé ẹ gbọ́ àdìmí?
Bàbá, ẹ mọ tẹ́ ẹ ṣe o.
Ẹ má di bíbá yẹn Eléyìí ló fẹ́ fún yín lówó.
Ẹ wo bí.
Eléyìí ló fẹ́ fún yín lówó. Ẹ má débi o.
Àníjàmbá jùgbọ́n jagun máa kò sówó. Àbẹ̀rẹ̀ ẹ̀ mọ̀lúkútù pẹ́ẹ́bẹ́ ò pẹ́ẹ́bẹ́ ò pẹ́ẹ́bẹ́.
Arẹwà. Ah, ah. I saw you for the first time when you were coming inside. Mo ní, wow, who is this marvelous flower tó tàn tó rẹ̀ dẹ̀? Ah, ah. Ó tún wá rẹwà tí aṣọ taṣọ, ti bàtà ti bàtà. Ah, ah. Tago tago. Ọmọ, you be fine girl. Sórí nígbà tó máa wọlé, tó catwalk, tó ra ń wọlé, tó ń bọ̀, tó ń ṣe lẹ́ngẹ̀ lẹ́ngẹ̀ lẹ́ngẹ̀, mo ti rí ẹ. Torí pé mo dá arẹwà mọ̀. Mo wá wò pé láti inú ọkàn mi pé kí èmi àti ẹ ká ṣe kí ni, ká jọ wọnú ara wa, ká sink.
Ẹ jọ ṣe kí ni?
Ká jọ lẹ̀pọ̀.
Kí ló ṣe yín tẹ̀lé pọ̀?
Ká jọ wà ní oníbejì.
You understand?
Mo fẹ́ ká máa ta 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 ẹ́.
What a riffraff. Kí ló ń jẹ́ ta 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 ta?
Alantan, kí ló ṣe àwọn ọmọ ta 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 ìta la wà outside, kí ló ṣe? Mo understand ẹ. Ṣé bí Ìléfò lẹ wá ṣe ń bí? Ìléfò ground, Ìléfò group, Ìléfò kílẹ̀ Ìléfò bí ẹ bá ta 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 náà ni. Kò sí ibi téèyàn ti lè ta, jẹ́ ká jọ wọlé, ká jọ wà. Well, as a matter of fact, I am the supervisor of this heterogeneous audience. Yeah. As a matter of fact, in second time, I am the supervisor, managing director, and a co-CEO. Ṣùgbọ́n tí n bá sọ gbogbo àwọn nǹkan báyẹn fáwọn workers, they will know that I am the boss.
Hold on, a co-CEO.
A co-CEO, yes. Because the CEO is not here. Òun ò sí níbí báyìí, ó wà ní ìlú òyìnbó. Aṣojú ẹni tó ní bí tó yè koro òun lèmi.
Bọ̀bọ̀ yìí nuisance ni o. I don't blame you.
What?
Tó kò wá kí n ṣe àwọn tó kó hang out wá sírú bíbá ẹ̀.
Kí ló wá ṣe? Kí ló wá ṣe UD? Ṣé bí yóò fine ni? Ẹ̀bẹ̀rẹ̀ mi ò láìkí ọtí máa ń tó ṣèyàn lọ́wọ́, mo jẹ́ kí n pé ká máa sọ ní ibi fine and very nice place.
Irú ẹ̀.
Àgbàgbé, if I'm putting up this, I'm just like the professor. Àbí mo jọ Osamodiame, one of the four terrorists don terrorize me ní lójú ẹ? I'm not Osamodiame. I'm a supervisor and a managing director and a co-CEO.
What a effrontery.
Manager. Manager.
Eh?
Manager náà.
Kí ni yẹn?
Àwọn ènìyàn ti sọ owó ṣe ti rí alert.
Kí ló ṣe ẹ̀ náà? Aṣojú ìṣọ̀nà fún ẹ lórí pé mo wà pẹ̀lú important visitor ń bíbá yìí ni.
Ọ̀rọ̀ là ń sọ iṣẹ́ kọ́ gbówó wa lọ ni.
Ẹ bọ̀ tó wọ́n iṣẹ́ náà là ń sọ, à ń bá wọn sọ̀rọ̀ bó ṣe máa wá bí wọ́n máa ṣe meeting wọn in large. I'm sorry, I'm not emotional. Wálé bẹ́ẹ̀ wá mi wà wá. Ṣo ti di pé orí ẹ̀ ò pé rárá? Ṣo ti pé stupid? Ẹ kàn ní máa yà máa yà máa yà. Mi ò lè fẹ́ child abuse. Go get out, get out of my side. Rò pé mi ò mọ nǹkan tó ń ṣe ni. Ah, àbá wèrè ni gẹ́ẹ̀yì náà ṣá. Ní bá bọ́ ilé láti January wọ December 35, wá padà betray èèyàn ni. Ló ṣe àtútù pòyòyò. Bloody entity.
O rò bí àmì ọ̀ bó ṣe ń lọ àbí?
Kí ló ń lọ?
Ìwọ àtàjọkẹ́.
Ọ Àjọkẹ́, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Ha!
Ní jẹ́ pé kó má ti send message sínú group ni wàá ti reply, wàá ti comment.
Ìyẹn ò ní mímì. Ojúlùmọ̀ nǹkan tó yún ìnà wúrà ẹ kó wà Jọkẹ́. Ìwọ gangan ni mo fẹ́.
Ìyẹn ọkùnrin ẹnu yín dùn. Irọ́ ló ń pa fún mi.
Ìwọ náà dẹ̀ mọ̀, ó mọ̀ kí mo nífẹ̀ẹ́. Ẹ nà.
Báwo lè fẹ́ kí n believe ẹ?
Mi ì ṣírí náà.
Kí ló ṣẹlẹ̀ ń bí báyìí?
Ṣòwò àpá ibo ló sí bọ̀.
Ìbòrò ni má bí mi ibi tí mo ti ń bọ̀, ìbọn ló fi mílẹ̀ sí. Kí ló ṣẹlẹ̀ ń bì? Àwa ń bí ta ti ń ṣe fàájì. Bó ṣe ń kúrú ló ń ga, ló ń dìde, ló ń jókòó. Mo tún bí ó dìde fẹ̀ kí bó ló ń lọ, ò lè ríbi tó ń lọ sọ.
Ọ̀rọ̀ gúùpù ni mo bá sọ.
Ní time.
Ọ̀rọ̀ gúùpù ni mo bá sọ.
Kí ló ṣẹlẹ̀ nínú gúrùpù? Ọ̀rọ̀ gúrùpù ló bá sọ. Kí ló ṣẹlẹ̀ nínú gúrùpù?
Ṣé báwa wa ni ṣó mọ ni?
Irọ́ mi ìmọ̀ para yín ni.
Mr. John, ṣé kò ṣe ẹlẹ́ni bá yín di iṣẹ́ ọmọ yẹn ni? Ọmọ tó kúrò níbà yẹn sìn.
Èmi. Ṣé èkó nẹnu ni? Ẹ mọ ní mo ní kó bá mi déṣẹ́. Ogun tẹ̀ sọ bí ni mò ń gbọ́ látàárọ̀.
Ó ti da. Ṣèbẹ́ ẹlẹ́rìí ẹ̀ ni. Ẹlẹ́rìí ẹ̀ ni. Ẹlẹ́rìí ẹ̀ ti gun kírètì. Wà wá bá mi, ṣó ti gbọ́?
Díẹ̀ díẹ̀ o.
Mr. John. Mr. John. Wọ́n lọ́n bá bá ńlá wèrè ní.
Kí ni mo ṣe?
Ẹ̀ẹ́n tí o lè kọ́ bá mi kẹ bòmí láṣìí yẹ.
Ìka ni ẹ́, akájẹ ni ẹ́. Ìwọ o fẹ́ ṣe túnṣọ papọ̀, ó fẹ́ lọ ṣá ọmọ yẹn, ó tún lọ ṣá ilé náà, èyí ò lè ní ẹ.
Ọlọ́ ojú máa bó ẹ kàkọ ojú máa bó sẹ́ ẹ ti fọ́kọ̀ bẹ́ẹ̀ wà yìí ẹ máa bójú jẹ.
Wúlé mọ́tò àfọ̀ apẹ́.
Wúlé mọ́tò àfọ̀ àpẹ́.
Ẹ̀yin ṣe bí wúlé kan náà ni.
Wúlé
kan náà ni.
Wúlé mọ́tò.
Wúlé.
Ẹ̀pẹ́ tó gbọ́rọ̀ kọ́ ẹ fún.
Ẹ wò láyé ẹ má pè mí pé kí n kọrin mọ́.
Ẹ gbà aṣọ, ẹ gbà aṣọ ni gbà lọ́wọ́ mi, aṣọ ẹni fún aṣọ. Ẹ pẹ̀lú mi.
Bàbá yín rèé, bàbá yín rèé.
Ẹ wò, ẹ máa dá bàbá.
Lọ́lá pọ̀pì, lọ́lá pọ̀pì.
Irọ́ irọ́, èyí mo fẹ́, èyí mo fẹ́.
Obìnrin lélẹ́yìí.
Aṣọ obìnrin mo fẹ́, ọ̀dà gbà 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 gbà.
Lollipop.
Lollipop.
Ah, wọ́n ti la ńlá kúlà lollipop la.
Kí ló kàn ẹ́?
Ah, ọ̀làlá wa. Ah, àwọn security mates.
Pọ́pì.
Pọ́pì láì ṣàkíyèsí tí orúkọ tèmi ní sọ́kọ̀fà. Admin.
Wọ́n ẹ̀ pè é náà.
My clothes, aṣọ mo ṣàsanwó, aṣọ mi dà.
Ẹ wọ eléyìí ń da nǹkan rú o.
Èmi ni, èmi náà ni.
Ẹ jọ, kí ló ń ṣe?
Madam, please.
Oya, kí ló kọ ẹ?
Lima.
Gbà má lọ.
Bómi tí kò.
Lima takulu na káfù wà lónà.
Ẹjọ́ máa lọ.
Jọ̀ ń tà ṣe òmè kẹsì.
Ọmọ wèrè.
Kọ́kọ́ sẹ́ǹdì owó mi ìgbórúkọ mi.
Ẹ gbọ́ bàtà ní kẹsẹ̀ ṣé ọ̀rọ̀ àdé padà pẹ̀lú.
Ẹ wo ilé èfó. Ilé èfó. Tó sẹ́yìn níbi tá a bọ́rọ̀ dé, ẹ kó sùkúrọ̀ náà. Níbi tá a wá bọ́rọ̀ dé báyìí. Lẹ́mi Sídíkàtù o, kò sáyẹ̀ pẹ̀lú.
And I'm very sure pé gbogbo aláwa familiar pẹ̀lú game yìí.
Yá familiar.
Nǹkan tí àyànmọ́ ẹ bá ti rọ̀ mọ́ ló máa mú o. Ẹ má dàrú o.
Ẹ pàtẹ́wọ́ báyìí mí kejì.
Olówó.
Olówó tó lè rẹ fúnra rẹ.
Olówó tó lè fi gbádùn.
Ó ti tó. Ẹ ṣe. Ó máa bẹ̀rẹ̀ láti ọwọ́ ọ̀tún mi. A máa wá turn it round by. Sidi, let's start from you.
Ilé fò. Ẹ jòkó àdmí. Eyes. Good day, ladies and gentlemen. Panel of justice, go the way time and follow people. My name is Sidikatu. Ilé-fò. Ẹ ti mọ̀ pájọ lẹ̀pọ̀ náà ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé.
Ó ti yá náà. Ah, kí ló ṣẹlẹ̀?
Wọ́n lọ, wọ́n lọ. Yí dáadáa ni o, tó bá yí kékeré, ó máa tún yí o, ó dẹ̀ máa sọ́wọ́.
Admin sanwó.
Máa sanwó tó bá ti yí.
Ẹjọ́ ṣe promo.
Ata ata.
Maggi ni.
Kọjá tẹ̀sán. Ẹ̀mí ò mọ̀. Ó ti dá. Wọ́n lò báwọn. Wọ́n lò báwọn.
Ilé ìfò.
Wọ́n ní kí yí bó ṣe yí kó lè rí bó ṣe rí.
Magi magi.
Ẹyà mú bisikí mú sikí. Fún mi jẹ ọ̀rẹ́ mi.
Orí ìyá mi lọ sọ́mi lọ sọ́mi.
Ẹ fi wọ́n lè wọ́n pariwo mọ́. Irú wọn ni wọ́n ń yí sórí
Ata ta lójú ni.
Tomato.
Àdàtọ̀ àdàtọ̀.
Wọ́n náà mú tẹ̀mí lẹ́nu. Mo mẹ́yin tútù. Mo mẹ́yin tútù. Mo mẹ́yin tútù.
Ó yá pa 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 pa.
Orí wo kò wò kó bí ìdìbò.
Ọba tún yí ni. Ọba ti wà láàrin ọba tún yí ni.
Àárín ló wà. Àárín ló wà. Àárín ló wà. Àárín ló wà. Iṣẹ́ ẹran, iṣẹ́ ẹran, iṣẹ́ ẹran, iṣẹ́ ẹran yìí wà. Ata.
Irọ́ irọ́ àkàsẹ́yà ni.
Ẹ̀mí náà bàbá mú.
Ẹ nà ó.
Àbọ̀yè bá ti sẹ́.
Ọlọ́run sọ̀rọ̀ àti lábẹ́bẹ́ lọ́bẹ̀.
Ṣẹlẹ́yà.
Ibẹ̀ náà ni.
Idiot boy. Ẹ bá yẹ kó lórí ẹ. Òjùjú kàlàbà.
Òjùjú.
Òjùjú kàlàbà.
Ọba yé ẹ̀jẹ̀.
Ẹlẹ́dàá yà yín ti sùn.
Kò ṣe mú ìjókòó tẹ́lẹ̀ rí o.
Wọ́n ń sin bí ògùn.
Kò yé mi mọ́ o.
Ẹ wá ní ọmọ sùn.
Màá kíkọ́ yìí.
Ẹ bó jẹ, ẹ bó jẹ.
Oya ya. Oya.
Ẹ bó ẹmu.
O ṣáà ń jẹ lọ́wọ́. Ṣé bó ṣáà máa ń jẹ magí náà mà?
Ìṣèwúlè.
Wúlè.
Ìṣèwúlè.
Kí wúlẹ̀ mọ́ ti lọ lọ́ta.
Ẹ máa yí dáadáa, àwọn akẹ́kọ̀ọ́ máa ṣòjọ́ lọ, ẹ máa yí dáadáa.
Àdúgbò díẹ̀ díẹ̀.
Àbí wo ló ń jẹ?
Ṣé kò sẹ́ni tó máa jata ni?
Wọ́n ti jẹ magi.
Ata.
Ata ata ata.
Ó máa tún yí.
Ó máa tún yí.
Ó máa tún yí.
Ọmọ kàtàmọ́ta.
Kàtàmọ́ta. Èrò má fọ́ mú yí.
Ẹ̀yin tèmi, báwo ni ṣe wà? Hangout làwa ṣe. Hangout làwa ṣe níbí o.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gbogbo? Ṣé bí ṣe wà yìí tẹ́ bá rò kò bí amó ti yó? Kí ṣe pé mo yó tààrà o, mi ò yó tán o, mo kàn ra yó níwọ̀nba ni o. Ṣé bí mo ṣe wó orí yín báyìí nígbà tẹ́ pé ṣe lórí yín pín sí méjì tó wá yí báyìí, tó wá yí báyìí?
Orí ẹ̀ á pín sí mẹ́fà. Orí ẹ̀ á pín sí mẹ́fà. Orí ẹ̀ á pín sí mẹ́fà. Pín sí mẹ́fà, pín sí mẹ́fà, pín sí mẹ́fà. Orí ẹ̀ á pín sí mẹ́fà.
Ẹ wo bàbá, kí ló ń pè yín? Bàbá, kí lórúkọ tá a pè yín? Tẹ́mú tó gbogbo ilẹ̀ kẹtẹ́ kó sọ̀rọ̀.
Orúkọ kí orúkọ wo ló ń pè? Kí ló ti woman yìí, nǹkan tí mo fẹ́ pè gangan tí mo wá bẹ̀ sọ gangan ni pé kí ni reason tó fi jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe pọ̀ tó mi báyìí, èmi nìkan gangan ló síjúlé, ó kàn hate me with passion, kí ló fà?
Ẹ wo bàbá lágbà, àbí kí ló ń pè yín? Àbí bàbá Bàbá mòdè.
Ó máa ṣalágbà. Ó máa jálágbà.
Bàbá mòdè.
Wàá jẹ́ alágbà.
Èmi ò mọ̀ kọ́tà mú mi wá ṣe bíbá yìí o.
Ha, mo dáràn, mo dáràn. Ṣé gbogbo ọ̀rọ̀ tí mo sọ sàlẹ̀, ṣé kí ni condition ẹ̀ wọ́n ta ló ṣe é báyìí? Ẹni tó ṣe é báyìí ta ni?
Kò sí tọkọ mi, ẹ bá jẹ ẹ kí tẹ̀lé orúkọ tó máa ń pèrè àyín gbọ̀ngbọ̀n. Kí lórúkọ tó máa ń pèrè àyín gbọ̀ngbọ̀n?
High Chief Ogbuefi Eze Gburugburu Saka, èmi Saka one.
Ẹ kí ló kọ́ mi pẹ̀lú ẹ bá jẹ gúgúrú àbẹ́ bá jẹ ṣíṣì, èwo ni gúgúrú? Èmi ò mọ kọ́ tó tiẹ̀ ṣe jẹ.
Èrò pọ̀ bí òun bá mi jà wọ ọmọ mi ìmọ̀nú ẹ o, mo fẹ́ mọ́nú ẹ ni mo fi pè ẹ́. Kí ni inú ẹ? Kí ló kí ni who are you? Who are you? Ta ni ẹ? Are you a witch?
Ẹ wo, ẹ jọ̀ọ́, tó bá pẹ́ nìkan tó fẹ́ bá mi sọ, ẹ jẹ́ kí n bọ́ ta nínú ilé. Torí mi ò mọ̀ kọ́tẹ́ tó yẹ tẹ́ gbé mi wá láti tà bẹ́yẹ láàrin gbogbo èèyàn tó ń tó sáré. Tẹ́ bá gbé mi wá sí bíbá yìí, mi ò mọ̀ kọ́tẹ́ fẹ́ wá fi mi ṣe. Kémi jẹ́ ìjọba bàbá yín tọrọ owó lọ́wọ́ àwọn ẹgbẹ́, àbí kì í ṣe bẹ́ẹ̀? Èmi ò lè ráyè o.
Ta ló tọrọ owó? Èmi alóhùn ní erin tó bá fi tọrọ owó, tọrọ owó níbo? Gbogbo tẹ́gbẹ́ òfin dáwó fún mi láyé Ọlọ́run jẹ́rìí, kí ló ṣe wúmà yìí náà?
Ṣé mo pẹ́ tuntun bẹ̀rẹ̀? Ṣé mo pẹ́ jọ palẹ̀? Ṣé mo pẹ́ jọ palẹ̀ lẹ̀? Láì ṣe pàmòsè, ṣé mo pẹ́ jọ palẹ̀? Ẹ fi bá mi fọ wàhálà.
Tí bá jọ palẹ̀ nǹkan, ọmọ tó bá bá mi fọ wàhálà máa bẹ fà o.
Ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà yìí.
Tó bá ti bá mi fọ wàhálà máa bẹ fà o.
Ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà yìí.
Ara mi ò yá o.
Ṣé o kò jíjẹ́ mi lójókòó?
Ara mi ò yá.
Ṣé o kò jíjẹ́ mi lójókòó?
Ẹ gbà mí.
Ṣé ti wọ steak and Canada àbí kí ló fẹ́?
Ó fẹ́ bá mi dáadáa dọ́ngẹ́ master.
Ṣé ti.
Ṣé torí pé yóò fẹ́ mi pàṣẹ yóò.
Ẹ fẹ́ bẹ̀rẹ̀.
Tó bá Adibi, stop calling anybody.
Adibi Adibi.
Stop calling anybody.
Bàbá mo dẹ̀ fẹ́ mú mísọ̀. Bàbá mo dẹ̀ fẹ́ mú mísọ̀. Ọmọ akéènì. Eléyìí pẹ̀lú.
Owó màá yín nà. Kí ló dé? Fún kí ni? Ṣé ọjà mi lọ́wọ́ géèrè kí ló dé gan? Ṣé géèrè ẹni?
Àbí! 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 Àbí!
A máa di sọ́ọ̀bù gúùpù. Gúùpù náà ní ẹ̀ṣin sí mọ́. Ẹ máa bọ́ gúùpù jọ ọ́ máa túká.
Àwọn John, kí ló ṣe é tí gbogbo ara ẹ wá ń gbá yágíyágí báyìí?
Ṣé gbogbo òmùkùmù tí mò ń lọ sàn, mo ti wò pọ́dọ̀ ẹni màá dà sí. Ọ̀dọ̀ ẹni nígbà tá a ti sọ̀rọ̀ tọ́rọ̀ wá ti wọ̀ yẹn, mo padà wọnú ilé mi, mo wá lọ wo blue. Ah, blue ni mo wò.
Blue film.
Ṣé gbogbo style tí mo wò nínú blue yẹn ni màá bẹ perform. So mi dẹ̀ nífẹ̀ẹ́ Kò lera fún mi, má lera jọ, because mi ní rònú tó bá ti ń dáhùn level yìí.
Ṣó fẹ́ ṣe mí léṣe ni?
Wọ́n bá ṣe ń kànlẹ̀kùn yẹn, kò ṣílẹ̀kùn yẹn, kò ní come in.
Kí n là tán.
Come out, come in.
Ó mọ̀ bó ṣe ń gbàyàn látẹ̀yìn náà.
Wo gbogbo yẹn, kò sí kan tí mi ní practice lọ́dọ̀ ẹ lálẹ́ yìí.
Èmi máa ń láìkẹ́ lẹ́yìn.
Ẹlẹ́yìn àbí?
Ẹ kọ́kọ́ mú fún mi látẹ̀yìn. Báńbọ̀ báńbọ̀ báńbọ̀.
Irú ayé wo mo wá yìí?
Ayé rẹ ni.
Àǹtí, sẹ́ẹ̀rì kọ́ọ̀dù wà ní.
Wọ́n ṣe rí.
Ìyàwó oníyàwó lábẹ́ mi.
Ok, ó ti ṣẹlẹ̀ báyìí, ta ló wá ṣe wọ́n báyìí?
Èmi ò mọ̀.
Àmì.
Lady T.
Ìwọ ni.
Tígẹ̀, èmi.
Ìwọ ló tó àgádágodo máwọn tó sùn.
Ó ṣe máa jẹ́ mi, kí ni tígẹ̀ ń sọ?
Bá ò bá fi jẹ́wọ́, ọ̀yà wèrè.
Yes.
Admin má ya wèrè, jẹ́wọ́ o. Tígẹ̀, admin
jẹ́wọ́.
Ẹ fi mí lẹ̀, èmi ni. Ọlọ́run ṣáà ti rí gbogbo ẹ̀yẹ rí.
Ah, gbogbo ẹ̀ kàn tó bá ṣe plan ẹ̀ ní everything kàn set.
Mo sọ fún mi kó má wọrí àwọn kankan. Irú àwọn tí ìwọ náà sọ pé wait, ẹ ṣáà rí kí ẹnì kálukú sí.
Ó tiẹ̀ ń bọ̀ ara wọn díẹ̀díẹ̀ nù. But ó gùdù gan-an, ó yẹ kó máa ṣe event planner o. Ó mọ̀ nǹkan tó dáadáa.
Mo sọ fún yín, mo lèmi nìkan mo lè ṣe. Ká ní gbogbo yẹn tún pọ̀ jù báyìí lọ, tó bá mọ ọkọ tí mo ní plan pé fún yín. Ibi tá a máa lọ next, jẹ́ kí n tọ́jú ẹ̀.
Ó sọ fún mi náà, ṣe bí mi àti ẹ náà àjọ máa rọ̀ ní ẹ
ni. Ṣe sí after alẹ́.
Èwo ni after alẹ́, irú style wo ni?
Ṣé o tẹ̀lé ó tún sẹ́ǹsì lálẹ́ àná?
Ah, mo rí i, ṣé mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn ìgbà yẹn?
Sórí wá, mi ì fẹ́ sọ̀rọ̀, but ó dáa kí èèyàn ṣoore fún yàn, ó tún wá dáa ká tún dúpẹ́ kéèyàn mọ̀.
Má bínú.
Ó dáa láti acknowledge pé bó tẹ̀ jẹ́ pé tó bá tẹ̀ kéré náà, nìkan náà ṣáà láti ṣiṣẹ́.
Kò tiẹ̀ kéré, à ń gbà tó jẹ́ gbogbo ìgbà ni mò ń gbà.
Mo lè tún fẹ́ lówó láàárọ̀ yìí náà.
Ìgbà yẹn wá ń kọ́. Àwọn ọ̀fà tí wọ́n gan ń fọwọ́ jẹ lára mi gan, ṣẹ́ lómi ilé mi?
Àmì tí jẹun tí mo fẹ́ jẹ.
Èwo gangan ló wá fẹ́ jẹ?
Dáǹsì bá délẹ̀ lórí. Mo lè má ṣiṣẹ́ jẹun fún mọ́. Ìwọ ni mo máa ṣiṣẹ́ fún.
Èmi ni. Àwọn náà dé gbádùn mi, máa máa fún ẹ bó bá ṣe fẹ́.
Kò sí kankan fẹ́ fún mi náà ju kan tó fẹ́ fún mi náà lọ. Èmi, ìwọ mọ ibi tí mò ń lọ. Èmi ni mi tí mọ ibi tí mò ń lọ.
Má wọrí, bí ayọ̀ ló máa dé sí. Ọlọ́run.
Ọlọ́run.
Ẹ ó yá, sáré fún mi ti bínú.
Fún kí ni?
Ó ṣàmọ̀ pé kòkòrò jọ̀wọ́jọ̀wọ́ ni mí.
Kò wá dáa, ọ̀nà àánú ni.
Ọ̀nà
tí bá nù gbogbo àìbí wo ni wọ́n náà fẹ́ dé bá kò lè máa jójoojúmọ́. Àárọ̀ yìí àná, owó hangout èmi mo san, owó aṣọ èmi mo san, kí ló dé? Mọ́tò alákọ̀ọ́kọ́. Ọlọ́dẹ bíi tiẹ̀.
Ta ló wá fẹ́ kó sọ?
Ẹlẹ́kejì mo tún san, mi ì dẹ̀ tí ì dé síbi kankan.
Ó máa rí ibi dé sí. Ó máa rí ilé dé sí ni ẹ.
Kọ́nà wa jẹ́ lé o dáa ní ká balẹ̀ láyọ̀.
Ọmọ máa balẹ̀ láyọ̀. Máa sílé tán fún ẹ ní.
Ó mi sanwó jàre, mi sọ mi ì fún ẹ.
Àjọ náà má ṣe báyìí.
Mi tún lè sanwó mi.
Ó dáa jọ, ó ní nǹkan tí mo fẹ́ fi dí ni, jọ. Jọ.
Má fọwọ́ kàn mí.
Jẹ́ ìfọwọ́kọ ẹ, èmi náà wò lè fọwọ́ kàn ẹ. Àbẹ́ lómi tún wà.
Wàá pa mí.
Ṣé lómi tún wà bí?
Ẹ orí ẹ ti bàjẹ́.
Mo ti ẹ̀ mọ̀ kò séyàn kankan, wọ́n kò séyàn kankan.
Ṣó ṣàmọ̀ yàrá mi?
Mi ti ẹ̀ rántí
Room 103. Ah, ṣé bó ṣe rí bẹ̀rẹ̀ kó ṣáà rí tí mo jáde ńbẹ̀.
Mo rí ilé ẹ̀kọ́ ṣùgbọ́n kọ́ ló ń jẹ́ ìrántí.
Àwọn òbí ẹ̀dá. Nígbà mi máa wẹ̀ wáyé. Máa wẹ̀ wọlé ni.
Mo ti gbọ́.
Ó ṣe ara. Àbá yàrá mi jẹ́ bí Ọlọ́run. Gbogbo yín pátápátá ni màá pa. Sídì. Sídì ṣùfẹ́ máa fi mí sí ni. Alẹ́ mi ẹ̀tẹ́ lájọ máa wà.
Àwọn ọmọ ò lè bá yín wà o.
Ó ṣàwọn kí mi làdmí.
Admin yẹn mo mọ̀ pé yín náà mo mọ̀ pé yín náà láláṣẹ. Mo mọ̀ pé yín náà lè yọ mí kó gúùpù. Àmọ́ kẹ́ ẹ má máa yọ mí kó gúùpù gan náà mo ṣe wá bá yín sọ̀rọ̀. Àmọ́ èmi ò ṣe oyún ìfẹ́ ṣerú rẹ̀ o.
Kò séèyàn tó lè sọ̀rọ̀ sí mi. Kò dẹ̀ séèyàn tó fẹ́ rí sọ pé báwo ni titi ẹni bíbá yìí tó bá ti náwó sí ẹ pé titi ẹni mí. Èmi mo ní ẹ, èmi mo ní ẹ yẹn.
Ó sì dá yín lójú.
Ibi mo ní ẹ, má wọrí sẹ. Kan wà ń bì kan fẹ́mi ń tèmi. Sídì.
Ìdààmú ti gbọ́.
Tí ẹ kọ́kọ́ gbà náà, gbà náà kó lọ jẹun náà. Gbà. Kó dẹ̀ wà ń bì kan fún mi.
Kí ni ó tún ọ̀dẹ̀ nínú rẹ̀ àbí kò sí ń jìwà?
Èló ni 1,000 lọ́nà.
Kí ní gbogbo rẹ̀? Owó tó bá tóbi jù Nàìjíríà mà rèé.
Wọ́n lọ ná lọ ṣe nǹkan tó wù ẹ́.
Kí n ná tán?
Bẹ́ẹ̀ni.
Admin yóò dáa fún yín o. Ẹ ṣoríire. Ẹ wò ẹ̀yin ní ìbá lọ. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ ṣèlérí kan fún mi.
Ẹni tí tó bá fẹ́ máa ṣe fún ẹ.
Mo fẹ́ kẹ́ ẹ ṣèlérí fún mi pé ẹ̀yin máa mú tù mí nínú gúrúùpù mọ́. Nígbà tó ṣe pé ẹ nífẹ̀ẹ́ mi, ẹ sì máa ń bínú gbà mí, ẹ yọ̀ mí gbà mí, ẹ dì àmì ìpàdé tí mo ń sọ̀rọ̀ sí mi.
Ìwọ náà mọ̀ pé àwọn ọ̀rọ̀ mi wà tá a máa sọ ń gbà mí. Ó máa serious. Bàbá lọ sọ àwọn nǹkan míì táwọn èèyàn ní like. Ọmọ kan máa dójú lé ẹ. Torí ẹ̀ mo ṣe máa ń yọ ẹ, kọ́ wọ́n máa bú ẹ. Táwọn bá ti rí ẹ, wọn kúkú ní bú ẹ. Táwọn bá dẹ̀ bú ẹ, kò ò ní rí. Tí má ti hà dẹ̀ padà, ìyẹn ti lọ nìyẹn. Òun ni mo ṣe ń ṣe bẹ́ẹ̀. Má worry.
Àmọ́ ẹ ṣèlérí fún mi pé ẹ̀yin máa mú tù mí mọ́.
Mi ì ní mú tu ẹ mọ́.
Ẹ̀yin mú tù mí nínú gúrúùpù mọ́.
Ó mọ̀ kí mo nífẹ̀ẹ́.
Àdúmì, mo nífẹ̀ẹ́ yín náà.
O sure?
Bẹ́ẹ̀ni.
Sídí. Rẹ́rìn. Bóyá màá lọ jókòó síbi kan. Má dáhùn kankan lóhùn o.
Kí n lọ jókòó.
Ló jẹun, o lè jẹja, o lè mọtí sí.
Ọ̀dà. Mo ṣèlérí pé èmi àti iná lájọsùn.
Ó ti yẹ. O sure?
Bẹ́ẹ̀ni. Ọ̀dà.
Ẹ̀lẹ́. Kákan ló mara mú lásán ni. Nǹkan wà lára ọmọ yìí. Wo tó bá mọ̀ pé ò lè lọ sínú yàrá, má lọ sílé yín.
Fún kí ni? Kí ni? Fún kí ni?
Èmi la aláṣẹ gbà mo dẹ̀ lè bí ẹ lẹ́nu.
Aláṣẹ orí burúkú wo ni? Sáyà fi ayé nìyí ni. Sẹ́yìn yàrá sáyìn.
Ṣé o mọ̀ pé ó pariwo tó bá gbọ́ nǹkan tó ń sọ, tó bá gbọ́ nǹkan tó ń sọ, wàhálà tún ní fún ẹ. Má lọ sínú 103.
Ẹ̀yin àti ta ni? 103 ní kọ́kọ́. 301 ni. Ẹ wá gbé mi lọ.
Sídí.
Ẹ ò bẹ́ẹ̀ ṣe wà kò sí tẹ́sí.
Sídí.
Èèyàn fẹ́ fún mi 1,450. Ẹ̀yin fún mi 1,000. Ta ni kí n bá lọ? Ta ni kí n bá lọ?
Mo ṣe 450 ló yẹ fẹ́ báyà rẹ jẹ́ lọ́dọ̀ mi. Tí má ti yé tẹ̀ everybody ló máa yé tẹ̀ o.
Ẹ jẹ́ kún wéètì mi. Yóò sì sọ fún gbogbo pé gbogbo ẹ̀ tó sì mí pé ní kí n máa bọ̀ kí wọ́n ṣalájá fún yín.
O gbọ́n kí ló fẹ́ gbọ́?
Wọ́n ṣalájá fún yín. Ẹ yà nípa yín. Ẹ wá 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 ẹ fílẹ̀. Àtẹ fún mi òde.
Ṣé n tiẹ̀ wá ní level wọn ni èmi admin? Ah, Sídí Sídí olójú kan tí mo wò pé kí n manage. Síbi Sídí tiẹ̀ tún dáa díẹ̀, wúlé òdi wúlé òdi tí ọ̀gbọ́nràn tí ọ̀gbọ́nràn tá máa wíru tí ó máa wíru. Ah, Blessing, Blessing, mo send owó mọ́tò lẹ́ẹ̀mejì, mo send owó aṣọ ẹ̀mí mo sọ. Wọ́n dẹ̀ ro gbogbo eléyìí mọ́ mi lára, mo tún débẹ̀, mo tún bá pẹ̀lú ọkùnrin mi. Ah, Gàjí ò ṣẹ̀mí o, o lè má mọ̀ ọ́, àmọ́ bọ̀ wá bá lọ̀rọ̀ tiẹ̀, àbọ̀ wá bá ní. Ẹ ti wá ṣe tiyín, èmi náà ṣe tán tí mo fẹ́ ṣe tèmi báyìí. Bàbá ló ṣoògùn kà mọ́, ẹni tí ó jẹ́wọ́ ò ní yé béèrè. Ẹ iṣẹ́ àwọn ọmọ ṣe kíní fún. Akíṣe ló bí Arudu. Arudu náà kò gọra ẹ̀, òun náà bí Akíṣà. Akíṣà náà rí gbẹ̀rẹ̀, ó bí ọmọ Akíṣe má yìnbọn. Tó bá jẹ́ bó ṣe rí nù ni, ẹ̀yà ń tipọ́n ti rán o. Kò mọ arúgbó gbọ́dọ̀ yagi ọkọ láéláé. Tẹ́nì kankan bá fi ọwọ́ kan wúlé Sídí àti Blessing lálẹ́ yìí, ẹ lẹ́pọ̀ mọ́ra yín ni. Èmi mo gbẹ. Àdàbí tó bá jẹ́ pé ogún mi kọ́ ni mo fi fún yín lówó lókun. Èèyàn ló ṣì wọ́n lẹ́pọ̀ mi.
Bọ̀bọ̀ yìí.
Ẹ farabalẹ̀ ha.
Ẹ filẹ̀ ẹjọ́ tún wọlé.
Ẹ kí làwọn ṣe sí báyìí? Mi ò mẹ̀rọ ẹ̀.
Ẹ filẹ̀, ẹ filẹ̀ alábòsí, ọmọ ẹ̀rọ ẹ̀ lóòótọ́, babaláwo mọ́gùn kàkọ́ lè tún wọlé. Sórí gbogbo yìí tẹ́jú mọ́ mi ẹni tó pé mo ti darúgbó,
Ṣé mo parọ́ fún yín? Ẹ rí sí orí rẹ̀. Àṣẹ. Ká ní pé young marriage man ní mi tẹ́lẹ̀ fi mí ṣe ẹ̀sìn. Bàbá tó ti pa ní orí ikọ́.
Ṣé mo dé báyìí?
Ṣé kí mi kú ni? Bàbá kú ẹbí rẹ̀. Bàbá olóyè.
Ìyá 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 sọ̀rọ̀. Inú jí o. Ayé o.
Bàbá yọ wá pé ìgbóná ìdùn mẹ́rin náà.
Wọ́n wà owó ọmọ yóò bẹ̀rù Ọlọ́run. Pọ́nrán onípọ́nrán tí mo ṣẹ̀ṣẹ̀ ìyàwó fún tán. Ìwọ kọ́ ló ní, ẹni ẹlẹ́ni ló ní.
Hello, hello, hello. Àǹtí Olókèlè, ẹjọ́ jọjọ, sorry. Perfect decorum, decorum. Can you go to the right for me? Go to the right for me, let me see. Kí ló fẹ́ fa gbogbo orí burúkú yìí? It is not a crime pé bẹ́ẹ̀ ṣe wà ń bí kò dáa, ilé ìgbafẹ́ lẹ wà yìí. But ńgbà tẹ́ ti wá wà nílé ìgbafẹ́ báyẹn, ó yẹ kẹ́ ẹ couple to perfect decorum. Kí ni perfect decorum? Gbogbo tó bá lè láàrin, ẹ jẹ́ kó rọ̀. Ẹ wá síbí nìsín, ẹ wá di pẹ̀típẹ̀tí lẹ̀pọ̀ lẹ̀sẹ̀ pàṣẹ. Náà ajalaja lingo, ìwọ bóbìnrin sọ̀rọ̀ kò gbà fún ẹ, o wá rò pé gbogbo lẹ̀lẹ́lẹ̀lẹ́ irú yín lẹ máa ń sùn pẹ̀lú èèyàn tẹ bá máa dọ́gbọ́n káàrí kíní ẹ máa dọ́gbọ́n tẹ bá fi gbàgbájú lójú. O wá ṣe njó ṣe tán nìsín, báwo lè fẹ́ ṣe? O fẹ́ máa lọ ilé ẹ? Never, never. Ṣe rí gbogbo everybody tó wà níbí, àti ìyá Olúbú àti Sister Margaret what àti Mr Washington, gbogbo yín pátá, àgbájọpọ̀ pọ̀ yín, ọlọ́pàá ló máa kó everybody. Hello, hello, ẹ wọ́, ẹ gbọ́.
Èmi ò mọ̀ gbà o.
Including me. Gbogbo wa la máa kọ statement.
Today na today, kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Má lọ gbórí dúró, tó bá lọ gbórí dúró, wá gbá ẹ o. Ayé ń lọ ń sọ, lójú sórí ayé kò dùn. Àwọn ẹlẹ́yìí wọ́n bad gan ni, wọ́n bad gan ni. Àdé ń ṣeré gẹ́lẹ́, àdé máa ń gún kẹ̀kẹ́.